Àkútúkù bàbá ẹ̀ lọ́nà ọ̀run, àbọ̀ lórí burúkú ni daddy ẹ̀ kẹ́. Ṣé ó yẹ pé daddy ẹ̀ yàwó lé daddy ẹ̀ máa kú bó ṣe kú láyé yẹn, ó máa kú lọ́nà yíwọ́ náà wá jẹ̀yà kú ni, ọmọ ẹ̀ máa fòkú ẹ̀ ráre. Ṣé kò ṣe pé kò fẹ́, ṣé o fẹ́ kí n ṣépè fún daddy ẹ̀ ni? Àjọṣepọ̀ wa ti fẹ́ bàjẹ́ because we are all together. If we are together, we are doing something. Àjọṣepọ̀ yẹn ti bàjẹ́, kò bàjẹ́ ni? Oníkálukú act ni, oníkálukú máa act ni jò, oníkálukú mọbi tó ti ń jó òun lábẹ́ aṣọ, because everybody is just acting like it's okay. How is it okay? You don't know how much you have to make in cinema for you to make it alright. So don't worry, go on, go on. Àjọ wà lẹ́nu ẹni, ìyá yẹn jọ máa jẹ gbogbo wa ni nítorí pé ó kówó lẹ̀. Ẹ bá ti
Ayé ti padà fọ́ tébù yìí o.
Ẹ bá ti ṣòṣì yín tán, kẹ ẹ jẹ́ káwa ṣáàrí nǹkan mi wò. It's very sad.
Sad.
The people that you are emulating and looking at their example, do you really want to know them?
Do you really
Do you really want to know them? Àwọn ènìyàn tẹ́ ń pè lénìyàn, tẹ́ ń tẹ̀lé, tẹ́ fi pé ẹja bàtẹ́ni.
Fave me.
Nígbà tí mo kígbe, ah, wọ́n yọ kinní kan, wọ́n yọ mí kò ní a lot of cinemas. There is, mi ò rí actor kankan tó débẹ̀, not one, tó tiẹ̀ ní pé kóun support me, even with the fact that we are all going through the same thing. Ẹ ti get, kò sí ẹni tó máa support ẹ. Tó bá yẹ pé mo celebrate birthday mi jọ́ kejì, wọ́n máa kí mi happy birthday. I've stopped saying happy birthday to people because I don't want anybody to greet me on my birthday. Please don't. Why? Kí ni? Why? Ń bọ́ ló wà láyé mi gangan? Ìjọ wo ló dé? Why are you bothered about ìjọ tó dé? You can come today and make it today. Why you bothered? Why you bothered about ọdún 5 ni mo ti lò ń bẹ̀? Why you bothered?
Ló ń dùn ẹ́?
Kí ló ń dùn ẹ́ gangan? Ipe kinní kan, àwọn gan ti wà ń bí tipẹ́ àti wà lẹ́nu ẹ̀ tipẹ́ èlò. So wá ń bínú ẹni tó dé lánàá tọ́lọ́run fún lógo. Ẹni tí ó bá mọ̀ pé ọ̀gá kan ò tí ì bá òun sùn, kó jáde. Ah, mo dẹ̀ jáde. Ọ̀gá tó bá ti dọ́dọ̀ mi rí, kó bọ́ ta wá sọ.
Ó dájà yé rè ń gbọ́ wọn ní ká bí yín pé ṣé ẹ̀ ń fẹ́ Pasuma ni.
Àwọn kan náà ti ń pe ọkọ mi pé wọ́n mà ti gba ìyàwó ẹ̀, oṣù pé ìyàwó ẹ̀ Pasuma, ìyàwó ẹ̀ tó níwájú tó lẹ́yìn, gbogbo ohun tó ń jẹ láyé ẹ̀ nìyẹn. Ó dẹ̀ jẹ́ kó lọ ṣe kíní kan pẹ̀lú Pasuma. Ẹ̀dẹ̀ ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀ní gbà wípé àló ń fẹ́ Paso níṣẹ́. Èèyàn kan ti rí mi tó láwọn ọmọ ń kọ́ tímọ́tímọ́ bá Paso àmúgbọ́ ẹ̀kú, ẹ má bínú gbà yẹn, mo wà London ni mi bá wá sí kò mọ kò sí kọ. Ẹlòmíì máa sọ bí ìgbà tẹ́ pé ó rí mi nígbà tí Paso mú mi wọlé. Ọlọ́run máa, ẹlòmíì máa fẹ̀mí ẹ̀ búra. Ìkànnì àwọn actors wa àtẹ̀yàn kan ti fẹ́ nọra wọn ní ìṣojú mi lórí ọ̀rọ̀ Pasuma yìí. Ìgbà tí kò fẹ́ sáà lóun fẹ́, olóun lè fògùn búra, olóun lè fi gbé, òun lè gbé gbèsè ayé òun sí. Àmọ́ ní, but ṣé orí mi, ṣé o wà ń bẹ̀ lọ́jọ́ tó mú mi? Ó ní kò need. Like, a lot of people are on WhatsApp of these people. Do I beat you? Ṣé kí n jẹ́ n já fún ẹ tán?
Ẹ já mi sí.
Wọ́n lé ní 2 million on WhatsApp group. Wọ́n ń lò yín. Bọ́ bá búyàn, ẹ máa débẹ̀, ẹ máa lọ bá wọn bú. Bọ́ bá lélẹ̀, ẹ máa lọ bá wọn ṣe. Now they are using you, they are able to use you, forgetting your life to live for them. If tá bá dálẹ̀, ṣé a nídìí láti kó àwọn ènìyàn jọ lọ máa jà? Nàìjíríà ló ń bàjẹ́ lọ, ẹ̀ kó wọn jà kán lọ jagun, ẹ̀ kó wọn jọ pé okay, let us meet at this, so let us talk about the problem of Nigeria. But ẹ kó wọn jọ nítorí ìtara yín, and they are following you blindly. Ẹ̀dẹ̀ bímọ ọjọ́ ń bọ̀ lóluwa. So who is going to be correcting things? Because ó ń bàjẹ́, ẹni tó lè wojú yín sọ pé báyìí báyìí báyìí, kankan ò sí mọ́.
Ṣé nínú industry tẹ́ sọ pé wọ́n máa ń ṣoògùn yìí?
Wọ́n ní pé táwọn actors kan tó bá ti ṣe nǹkan sójú, tó bá ti wá pẹ̀lú ẹ̀rú máa bà ẹ́. Ah, mi ò rẹ́ni tí mi lè wojú ẹ̀, kò sí. Tí Jésù bá dé, àjọ máa jókòó sọ ni.
Ṣẹ̀ṣẹ̀ padà bọ̀ sinimá.
Bẹ́ẹ̀ ni, mò ń bọ̀ ẹ́. Bímbọ̀, Bímbọ̀ ò lẹ́nu ìjà, èmi tiẹ̀ láìkí wàhálà.
Jagaban.
Tí n bá bẹ̀rẹ̀, jáyé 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 jáyé, títọ́ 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 ní òkè, mo ti gbọ́, torí èmi máa da gbogbo ẹ̀ kúkú bá lójú jẹ́ ni.
Ẹ jẹ́ àdá owó ká tún ṣá.
Ìjọ pati ìdè ikú kọ̀ ìyá títa ni mo ti sọ. Ẹ jọ, ṣé bọ́ọ̀sì bẹ́ẹ̀ sí mi wà lókè? Èmi mò ń pariwo sàlẹ̀, ojú dẹ̀ ń ti Bímbọ̀ lókè. Ó ní, ah, Jayé ti dé. Jẹ́ni, ah, mo sọ pé ẹjọ́ bọ́ ni Bímbọ̀ jọ́ kan sí, má fẹ́ wèrè wálé o, toró máa mọ̀ pé wèrè nìyá ẹ o. So jọ, torí ọlọ́ọ̀mí náà mú mọ́ra ni o. Tó bá dé, tó bá lòun wèrè, máa pè yá ẹ̀ ní 7 days mo fún yín, ẹ tètè wá mọ́mọ́ yín o, ò ní fojú sunkún ọmọ o. Yóò sọ pé bẹ́ẹ̀ ni, ah, jọ, torí má fẹ́ wèrè o, because ó máa mọ̀ pé wèrè wà ńlẹ̀.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò, Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́, Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, Oyinmomo, Oyinmomo.
Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa Oyinmomo ló wà lójú amóhùnmáwòrán yín. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wa, ẹ bá mi fi kalẹ̀ sí. Ṣé mọ̀ pé nígbà tí mo bẹ̀rẹ̀, mo ní ibi tá à ń lọ, ọ̀dọ̀ àwọn tí wọ́n gba ilẹ̀ tílẹ̀ mọ́ fún. You people didn't know what I saw because nǹkan tí mo rí ẹ̀ẹ́rí ẹ bi mí pé kí ni mo rí. Ọ̀dọ̀ àwọn eléré àgbéléwò tí wọ́n mọ̀ṣẹ́, tí wọ́n já àwọn ìyá wa, tí wọ́n bà wá lójú jẹ́, tó tún jẹ́ kí iṣẹ́ wọn àwa kan pé ah, táwọn tó wà wájú ìtàn bá lè rìn báyìí, tán dẹ̀ tọ́ báyìí, tá a dẹ̀ gbọ́ bàjẹ́ nídìí orúkọ wọn, orúkọ yẹn náà dẹ̀ lọ tún fi lọ́mọ lọ́wọ́ pé dà ìwọ gbà orúkọ yìí rè mú lọ wá wò bóyá wọn ò ní sílẹ̀kùn. Púpọ̀ nùgbà a máa rí i pé àwọn òbí wa, àwọn tí wọ́n bí wa tán wà lẹ́nu iṣẹ́ ẹ̀, lóòótọ́ irin yẹn ò dán wọn ní sàn láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀, àmọ́ tó bá ti wá pẹ̀kọ̀rọ̀ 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 jù, tí wọ́n gan ti sọnù sínú kọ̀rọ̀, ó ti di woro sí woro. Àmọ́ kì í ṣe tìyá wa Jaiye Kuti tí mo gbé wá fún wa lórí ètò lẹ́ni. Púpọ̀ nínú yẹn tí ń retí wọn, ẹ̀ tí ń bi wá ní comment section, ẹ̀ tún DM wa, "When are you bringing Jaiye Kuti?" A ṣàṣọ wípé Jaiye ṣà ń jayé jẹ́jẹ́ ni o, àmọ́ lẹ́ni Jaiye jẹ́jẹ́ wọ́n bá wa ní àlejò lórí ètò lẹ́ni. Ẹ̀ ṣe dáadáa ni mo bá yín?
Adúpẹ́ lọ́dọ̀ Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ṣe dáadáa lẹ́yìn gan bá mi? The two is
Adúpẹ́ pé a bá yín lálàáfíà, èmi náà tún dé lálàáfíà. Ẹ bẹ́ẹ̀ la ṣe máa rí lágbára Ọlọ́run gbogbo ìgbà.
Ẹ kàn Fine sí ni.
Really? Ẹ̀hẹ́n.
Ẹ fine sí.
Òótọ́.
Kí làṣírí ẹwà yìí?
Má parọ́.
Ọlọ́run ògún rè yìí gbọ́dọ̀ parọ́.
Ẹ̀hẹ́n. Wọ́n dẹ̀ sọ bẹ́ẹ̀ náà. Ká kọ́kọ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Then sórí bá a ṣe bí ni wọ́n ní bá a ti pa àwáyé rí la rí. Nígbà míì tí àwa kan bá jí lára àwọn ẹwà àwọn tó bí wa inú, tá a bá gba ti bàbá, tá a gba ti ìyá, tá a bá máa fi kó akàndùn ni. Mo jọ bàbá Jayé, mo jọ ìyá Jayé.
Torí mo rí gbọ́ pé àwọn kan ní "Ah, Jaiye ò mà ní pẹ́ kúrò ní country yìí, country yìí ò mà bá láwọ̀ mu." Mo ní "Ah, ṣé àwa tá a wá wà níbi, kí ló dé ṣe fẹ́ fi wá lẹ̀ kó dáa?"
Èmi bó mo ń lọ, èmi ti bá Nàìjíríà múlẹ̀. Tó tí n bá kú gan, tí n bá tún máa táyé wá, mo sọ kọ́lọ́run kó jẹ́ kí ìlú dẹrùn.
Àmín.
I love this country. Mo nífẹ̀ẹ́ Nàìjíríà, àgàgà Èkó. Tẹ bá ń gbọ́ Èkó, Èkó.
Èkó dùn wá wọlé.
Èkó bá ti dẹ́ níwèé Èkó ni. Ṣẹ́rí ti lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ yẹn náà, bóyá ká má ti sọ̀rọ̀ lọ síbẹ̀. Kò sẹ́ni tó lè wà lẹ́kọ̀ọ́ tí ò gbọ́dọ̀ má lówó lọ́wọ́, torí gbogbo ibi tẹ́kọ̀ọ́ wà, gbogbo tẹ́kọ̀ọ́ jẹ́ owó ni. Bó o bá tómi lẹ́kọ̀ọ́, wàá tà. Tó o bá ta yẹ̀pẹ̀ lẹ́kọ̀ọ́, wàá tà. Ó dà tí n bá jó níwájú ìta nígbà tí mi ò ní rẹ́ni mówó sínú gbẹ́tà ọ̀rẹ́ gbogbo ìtàwọn olù aráàlú òyìnbó máa ń ṣe kíkọ ní ó yá oyin mọ́mọ́ oyin adùn oyin, oyin mọ́mọ́ oyin adùn oyin ṣìṣì kíkì yẹn lè rùn yá ọmọ jáde wọn lọ́wọ́.
Ẹ ti bí àti ẹ̀dẹ̀ ṣe légbè.
Gbogbo ẹ̀ Èkó, Èkó ni.
Èkó, Èkó ni. Tán, ẹ kú iṣẹ́.
Thank you.
Àwọn olólùfẹ́ yín ní oṣù tójọ́ mẹ́ta tẹ wá sí ibi ètò báyìí, àní àyè ni ò sí. Àwọn kan ní irọ́ ni, àwọn artist kò fẹ́ lọ interview. Ẹ tó bá sọ ẹ, ẹ máa mú bí mọ, tó bá sọ bí, ẹ máa mú sí mọ. Mú láwa kọ̀. Àmọ́ kí ni ìdí? Ó ti tójọ́ mẹ́ta. Ẹ bá mi kọ́kọ́ káwọn olólùfẹ́ yín.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Ẹ kú jọ́ mẹ́ta. Ẹ má bínú pé ó pẹ́ díẹ̀ kí n tó wá sórí ètò wa, ètò wa, ètò yín, ètò tá a jọ ń wà ń bẹ̀ ni. Mi ò lè ṣẹ́rí ńgbà míì, bóyá ṣẹ́ ìgbà míì èmi máa ń travel lọ torí ọkọ mi. Ọkọ mi ò sábà sí ní Nàìjíríà. Tó bá dẹ̀ ti pè mí pé ó yá, ó ti yá náà nìyẹn. Ìgbà míì wà tó máa ní ká jọ lọ, ìgbà míì wà tó máa yẹ pé mi nìkan ni màá lọ wá. Nígbà míì àtorí àwọn ọmọ yín tó ń kàwé lókè òkun máa lọ. So tó bá pè mí, ó lè bọ́ sásìkò tó jẹ́ pé mi ì fi bẹ́ẹ̀ ráyè. Ẹ má bínú, ẹ mọ̀ rí mi déédéé nísìn.
Tọ́.
Àjọ wà ní.
Torí wọ́n ní ó dà ìpẹ́ gba break lóòótọ́, pé ẹ wá padà wá pẹ̀lú Jaiyeọlá. Ah, mo ní no, wọn gba break o, ẹ ṣọ́ information tẹ́ ń fún wa yìí, àbáwọn ni.
Èmi break Èmi break, èmi break.
kan. Ẹ kì í gba break.
Èmi tọ́dún ládé láti sọ mi lọ́jọ́ kan pé kí ló dé tẹ̀ ń ṣe bíi generator, kí ló dé tẹ̀ ń ṣiṣẹ́ bíi generator? Break, mo fẹ́ gba break, mo ti ríṣẹ́. Wọn ò gbà mí sílé epo, mo try, mo lọ sí bakery, wọn ò gbà mí, kódà wọn ò gbà mí bank. The only thing tó ti yẹ mí tí mo lè ṣe tó dá sí kíá, òun náà ní kí mo ṣiṣẹ́ tíátà yìí.
Kò dẹ̀ sí retirement lẹ́nu iṣẹ́.
Kò sí títí tí ń fi 100 yìí tí màá ṣe rè. Tó bá di time tó jẹ́ pẹ́sẹ̀ gan ọ̀ràn lẹ̀mọ́, ẹ̀ mọ̀ gbé mi wá jókòó kí n mọ̀ sọ̀rọ̀ ìrírí ayé fún yín, kò sí problem, màá tún sì máa gbowó lọ.
Ìgbà yẹn a máa mú pé àgbà ò ní tán lórílẹ̀. Àmọ́ ọ̀dọ́ sì lélẹ̀ o. Ọlọ́mọge Cinderella sisi ni o, sisi bàbá bàbá Kuti.
Oh yes o.
Jaiyeọlá The Return.
Yes.
Kí ló bì? Ṣé nǹkan tẹ́ ti ń rò ti pẹ̀lú mi àní à script ẹ ti wà lọ́wọ́ mi ọdún 10, ọdún 8, mo kàn ń retí àsìkò tó máa jáde. Kí ló dé tẹ́ fi sọ ní Jaiyeọlá The Reunion? Kí làwọn nǹkan tẹ́ rò?
The anniversary.
The anniversary. Kí làwọn nǹkan tẹ́ rò nígbà yẹn tẹ́ fi wò pé eléyìí gangan ni mo fẹ́ gbé jáde?
Tí n bá sọ pé mo ti rò tẹ́lẹ̀ náà, kò ń ṣe pé mo rò ó. For like á ti tó 12 years nísìnyí, a kàn sọ pé 10 years anniversary ní, á ti tó 10 years tá a ṣe Jayéọlá mò ń jẹ́, tí mo ti fẹ́ Alhaji Pasuma nígbà yẹn. Àwa méjèèjì àbíkú ni wá, wọ́n rí bí wa síbì kan náà, and ó tún wá jẹ́ lára story ìgbésí ayé mi, because tó bá fọwọ́ kàn mí kékeré, máa kú sí ẹ lọ́rùn ni. Mo tún máa fún ìṣakọ tó tán bá ti bí ẹ̀dá ìwọ nà mí ó tí wọ́n ti kú sí ẹ lọ́rùn rí, torí mo bẹ láti inú oyún, according to my father. Daddy mi máa ń sọ ìtàn ayé mi ju ìyá Jayé gangan fúnra ẹ lọ. So láti kékeré ni mo ti bẹ. Láti 2 years mo ti máa lọ fi ń threaten wọn pé tó bá fi lè kàn mí lára báyìí, mi kú sí ẹ lọ́rùn nìyẹn, try ẹ̀. Nígbà tá because I was born in Kano State, ní Sabongeri, Weatherhead gangan, ní Sabongeri ní Kano State. So ni mo ti máa fi ń threaten bẹ́yẹn. Bọ́n ńgbà tí mo wá pàdé ọkọ mi, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tí mi ò lè sọ sí because mo saw the fiction in the movie. That was 12 years ago. So mo wá rí pé ọkọ mi ò jẹ́ ń dákú mọ́. Àṣà àwọn nǹkan kan wà tó yẹ pé o ò tí ì rí ní tójú ẹ lọ ni. Tó bá rí ní tójú ẹ lọ gan, máa ẹ̀rù á bá ẹ pé tó bá kú, o lè má jì. Ṣé èyí tí bàbá Jayé máa ní ẹ lọ kó ṣu, ẹ lọ kó kinní kan wá, tó ti mọ̀ pé in the next one hour wá dìde. Àwọn ilé ìwé ẹ̀rù gan bẹ̀ èmi fúnra mi pé mi ì gbúdọ̀ kú.
Mi ì gbọ́dọ̀ try.
Ọmọ, má try ẹ̀ láti dákú o. Tó bá try láti dákú, ó lè jẹ́ the end. So it was when I met my husband, mo fi wò pé wo, ó tán, mi ò dákú mọ́.
I'm not dákú No dákú anyway.
Mi ò, I'm not dákú again. So ni mo wá fi wò pé let me do part of this story ká fi ṣe èyí tá a ṣe ní 12 years ago. Meanwhile, nígbà tá a ṣe, èmi gẹ́gẹ́ bí èèyàn kan, mi ò kí ń pariwo. Ẹ lè rí pé mo ṣe nǹkan kan aláriwo rí. Tí wọ́n bá ń ṣe party térò bá máa pọ̀ gan bẹ́ẹ̀, mo máa make sure pé mi ò lọ. Mo máa, Ọlọ́run kàn ní pé iṣẹ́ yìí jẹ́ iṣẹ́ tí mo máa ṣe ni. Mi ò ń lọ sí crusade. Church tó bá lérò gan, I no dey go. Ìgbà tí I was a member of this Daystar Christian Church, Daystar, oh yeah.
Yeah, Daystar Christian Center.
Center, yes please. Ìgbà tí mo rí pé ròyìn wá pọ̀, nǹkan pé jẹ́ kí n máa lọ sí church tó wà lẹ́gbẹ̀lé. Tí n bá ti rérò, mo máa ń freak out. So wọ́n dẹ̀ ti sọ fún mi láti kékeré, I should be careful. Tí n bá bá àwọn ọmọ mi, mo máa ń mọ̀ọ́mọ̀ jókòó sí hospital títí di after. Tí n bá tán bá ṣe kò mọ́ tán lé, I don't go. But iṣẹ́ yìí mú láti máa lọ sáwọn party kọ̀ọ̀kan, kó má dẹ̀ dàbí pé a kì í rí ẹ, torí ijọ́ tó bá kàn náà, èèyàn kan náà ló máa dìde fèmí náà. So ló jẹ́ kẹ́ máa rí mi láwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Mi ò ń ṣe ẹni tí mo gbúdọ̀ tó gbúdọ̀ pariwo lé lórí tàbí kí n bá wọn dúró ní ọjà ariwo. Iṣẹ́ ariwo dẹ̀ ni mo
Iṣẹ́ ariwo de eléyìí gan tá a gbé lọ́wọ́ yìí, ó tún pariwo ju 12 years ago yẹn lọ.
I'm telling you.
So kí lẹ lè sọ wípé ó fún yín ní reactional happiness? Kí ló mú inú yín dùn pé iṣẹ́ yìí mo ṣe ní 12 years ago, a tún wá rí ṣe ní 12 years after? Ọ̀pọ̀lọpọ̀ ló gbìyànjú tí Ọlọ́run fún wọn ṣe. Kí lẹ máa sọ pé ó jẹ́ àwọn nǹkan tẹ́ ẹ múlò tó jẹ́ nǹkan kókó tẹ́ lè fi kọ́ wa gẹ́gẹ́ bí ọgbọ́n tẹ́ fi transition?
Bẹ́ẹ̀ni, mo dúpẹ́ lákọ̀ọ́kọ́ lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ Alhaji Alabi Pasuma, because kò sígbà tó máa rí mi ló máa sọ pé, "Ah, báwo la máa ṣe Jayéọlá mo ń jẹ́ part two?" Mo ní mo ti kọ́ ọ, láìpẹ́ láì jìnnà máa ṣe. So it's something I wanted to just put on my YouTube, ṣèyàn pé kí n kàn fi sí YouTube pé káwọn èèyàn wá wò. Mo wá wò pé báwo mo ṣe máa gbé Alhaji, tí máa gbé Fẹ́mi Adébáyọ̀ Ìtẹ̀lẹ̀, àwọn Madam Sajẹ, àwọn daddy wa Yínká Quadri, Bímbọ́ Ọ̀ṣìn, my bestie, tí a pẹ̀lú gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn tó wà ń bẹ̀, Prince Antar Laniyan, daddy wa. Mo wá wò pé báwo mo ṣe máa ṣe tó wáyé pé màá kàn lọ jù sí YouTube, bóyá kí n kọ́kọ́ lọ, bó tiẹ̀ jẹ́ 2 or 3 weeks, jẹ́ n kọ́kọ́ lọ sí cinema. Who knows, ó lè lọ gba award. So I will have something because they want to know if it goes to cinema. Ìtorí náà ló fi ọ̀pọ̀lọpọ̀ gan kàn fẹ́ lọ ta fíìmù ẹ̀ straight away, but it goes to cinema so that tó bá máa ṣe award, you have something to say, okay, it was a movie that was at the cinema.
Cinematic project.
So cinematic project. So ìyẹn ló mú mi pé okay, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ ibi tá a bá fẹ́ gbé sí, àdé máa gbé lọ. Ọlọ́run dẹ̀ gba gbogbogbò pẹ̀lú àtìlẹ́yìn gbogbo àwọn ènìyàn tá a jọ ṣe, my cast and my crew, because when I was called to do it, it was oh àti fẹ́ súnmọ́ léyà tán ni wọ́n ní pé okay, ká ṣe nǹkan kan tó jẹ́ bíi musical fún léyà. So lẹ́yìn àwọn Nile Entertainment bá ní okay, no problem, èmi ò lówó o. Wọ́n ní kí n má worry, kí n ṣáà jẹ́ àlọ́. So bá ṣe pò pọ̀ nìyẹn, bá ṣe ṣe nìyẹn o. Láriwo bá kan lèmi tán ni má pariwo o, mo padà pariwo lójú ayé o, because anniversary yẹn gan fẹ́ ju wedding lọ.
Náà la ń sọ
Tó wá tiẹ̀ wá ga o, mo wá débẹ̀, mo bá ń pòyì because mi ò lérò rí bẹ́ẹ̀ lórí mi. Aṣọ tí mi ò mọ̀ pé àti taṣọ over 700. Wọ́n ò pé, ah, níbo lẹ ti kó gbogbo àbáwọn èèyàn taṣọ lẹ́yìn wa tá a mọ̀ ni? Mo wá rí pé gbogbo wọn ni mo mọ̀, even àwọn ọmọ school mi, àwọn old school association From mi, gbogbo wọn.
Alumni.
Kí ló ṣẹlẹ̀?
Jayéọlá lẹ̀.
Ṣé mi náà mo important tó yín?
Yes, you are. Àmọ́ tó bá ní ká wò ó, tún spark reaction. Mo sọ fáwọn èèyàn kan, mo ní Daddy Kuti máa wà lè, Chief Kuti máa wà lọ́nírọ́ ní chemistry àwọn àti Pasuma yẹn ó ti Gel jù, wọ́n gbọ́dọ̀ ti jọ́ rẹ̀ láti ilẹ̀, ìkọ̀kan ti gbọ́dọ̀ máa ṣe.
lágbára.
Mo ní kí ẹ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ ó dájà yéèrè ń gbọ́ wọn ní ká bí yín pé ṣe ń fẹ́ Pasuma ni.
Mi ò fẹ́ Pasuma. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ògo ló máa ń kógo, ògo máa ń ran ògo lọ́wọ́. Ìgbà tá a ṣe ń gbà yẹn náà tí gbogbo ayé ò rí mi, tí èèyàn kan ní à pé à Aláàjì máa ń help àwọn èèyàn, à aṣọre má sàsẹ́yìn ni o, aṣọre má bìyàn ni o. Wọ́n ṣàfún lórúkọ oríṣiríṣi pé tí n bá sọ fún pé kó wá ṣe inú fíìmù, ó máa wá, ó máa ṣe nǹkan kan. Mo ṣe wò pé okay, let me gbó pọ̀ nígbà yẹn. And as nobody saw me, tó fi jẹ́ pé kò sẹ́ni tó kà mí kún, tó kà mí yẹ lọ títí. Not everybody, at least àwọn èèyàn kọ̀ọ̀kan tí mo lọ bá, tí mo rò pé mo special sí, tí wọ́n tán tiẹ̀ wọ́n kàn wò pé ta ni wọ́ èèyàn ọ̀bọ̀ tó ń wò treat mi bẹ́ẹ̀. Bó ṣe gba script yẹn lọ́wọ́ yẹn, mo ti ń béèrè pé èló ni máa fún yín. Ó ní kí n jẹ́ kóun dé orí set náà. That was 12 years ago. Nígbà tá a dẹ̀ débẹ̀, Ọlọ́run gba gbogbo. Ó dàbí pàlàjì gan ló tún gbọ́ gbogbo wa ní time yẹn. And he did the same thing nígbà tá a fẹ́ ṣe léè náà, tí mo ní, "Aláàjì, èló ni máa fún ẹ?" Ó ní, "Ṣé o fẹ́ fún mi lówó ni àbò fẹ́ ṣiṣẹ́? Wo wo wo, mo ti sọ pé mi ò ṣe fíìmù mọ́ o, mi ò ṣe fíìmù ní bọ̀, já ṣàṣe léyìí, já ṣe léyìí." Tí bá ti wá wà ní, "Ah, Aláàjì ò mà ti sọ̀rọ̀, ṣé o ò ní gba nǹkan kan ni?" Like that and all. And he did it. Ẹ máa rí bó ṣe ṣe, ẹ máa rò pé tọkọ tìyàwó. Do you know that ó máa ń dé stage kan tó yẹ pé Aláàjì máa wá bí tó ó máa dì mí lọ́wọ́ mú, èmi ló ó fẹ́ dì mí lọ́wọ́ mú bí ìyàwó, like we are doing it and it feels like we are not doing it well. Ó máa nígbà tá a tẹ bá wo fíìmù yẹn, Jayéọlá mo ń jẹ́ the anniversary, you all need to go and see the movie. Ẹ need láti rí movie yẹn. Nígbà tí mò ń bọ́lẹ̀ láti times kan ṣe, Aláàjì màmá dúró dè mí láti watch my steps.
Láti mú yín bọ́lẹ̀, guide you.
Ẹ mú mi bọ́lẹ̀. Ìgbà tó tún di pé Sàláwà tún kọrin tó rà pèrò nínú party tán ti ní a máa pariwo, pé táwa mọ̀ pé àti invite kú bá ṣe ti ń plan. So mo wá wò pé orí kí ni mo rí gbà Ẹ èmi náà, gbogbo àwọn designer mo pè, aṣọ tálájì bá máa wọ̀, ẹ dákun, ẹ jẹ́ kó yàtọ̀, ẹ máa rí pé ó yàtọ̀.
Gestures.
Mo kódà yìí tá a fi ṣe premiere, mo láti import ẹ ní pé sẹ́ mo ń láti ẹni tó ṣe mí dáadáa báyìí, ẹ wo kí ni mo lè ṣe, let me project him out of the world. Alhaji is too wonderful, ẹ jọ.
Ṣe friendship yẹn ló maintain chemistry tẹ bá dé orí set? Àbí it was just professional acting?
Yes, it is. Òun ni. Well, it's the friendship, I would say, because my friend, mo láti bá sọ fọ́kọ mi nítorí àwọn kan náà ti ń pe ọkọ mi pé wọ́n mà ti gba ìyàwó ẹ̀, oṣù pé ìyàwó ẹ̀ Pasuma, ìyàwó ẹ̀ tó níwájú tó lẹ́yìn, gbogbo ohun tó ń jẹ láyé ẹ̀ nìyẹn. Ó dẹ̀ jẹ́ kó lọ ṣe kíní kan pẹ̀lú Pasuma. Ọkọ mi ní, "Ẹ má worry, ẹ má worry, ẹ jẹ́ kó máa ṣiṣẹ́ ẹ̀ lọ, ẹ jẹ́ kó máa ṣiṣẹ́ ẹ̀ lọ," because from day one of this iṣẹ́ tí mò ń ṣe yìí, ọkọ mi ló fún mi ní support. In fact, he advise, do this, do that. Òun ló máa, ọkọ mi ló máa sọ pé, ṣé ẹjọ́, ṣé romance náà lẹ́ ń ṣe tí ọkọ ń ta kẹ̀kẹ́ síyàwó ṣe ń mú ẹ̀?
Irọ́ ni o.
Ṣe gbádùn.
Irọ́ ni.
Ó máa irritate ọkọ mi gan. That ọkọ àti ìyàwó àwa jókòó àṣẹ ẹ daddy wa dé, ah, ó lè gba tẹlifíṣàn mọ́lẹ̀. My husband loves romance. He loves to see happy couple and all this. So máa irritate ẹ̀.
And because he says make believe.
Ẹ o, ẹ ti ẹ̀ ṣeré pa, ẹ ṣeré pa, ẹ̀ ṣàwọn nǹkan kan. So my husband was not bothered and Paso was just doing his thing, like gbogbo ibi ta kúkú wà làwọn èèyàn bá wa wà. Èmi ò, mi ò lè má sùn ní location, mi ò lọ lé lọ bá Sodiq fẹ́ kú níbi tó ti ń lọ tó ti ń bọ̀ lórí ọ̀rọ̀ Paso. So I was not even there until ìgbà tá a ṣe tán tí mo ṣẹ̀ṣẹ̀ lọ dúpẹ́. Mo tó lọ sọ́dọ̀ mummy mi Sàláwà, àwọn náà mo lọ dúpẹ́ lọ́dọ̀. Mo ti mummy iṣẹ́ tó máa lọ bá mi dúpẹ́, àwọn náà ní kí n má worry, ọmọ àwọn ni àdúpẹ́. Buga náà, oh, he did wonderfully well. Everybody ló ṣe dáadáa nínú Jaiye.
We thank God. Ṣó ti clear? E clear bí e no clear? Torí ẹ̀yin èèyàn tá a bá sọ
Afẹ́fẹ́ fíìlì ẹ̀ ní ẹyẹ máa ṣe romance bí èpè kínní. You can call somebody your husband, kẹ́ ẹ máa pèèyàn lọ́kọ, kẹ́ ẹ má lè dìra yín lọ́wọ́ mú passionately.
Okay, now, gẹ́gẹ́ bí àgbàlagbà lẹ́nu iṣẹ́ yìí, tá bá ní kàkà ní méní méjì mẹ́ta, ó ti á ti fẹ́ jókòó sórí 30 ọdún tẹ̀ tí ń ṣiṣẹ́ yìí. Ẹ jẹ́ ká wo movie Táyọ̀ Faniran àti Àǹtí Ìyábọ̀. Bọ̀dá Táyọ̀ jókòó sí ibà, mò ń bi wọ́n pé àwọn ní àwọn wò pé àwọn ọmọ wọn wà lórí set, báwo làwọn ṣe máa script á ní kò kó mọ́ra, òun máa wá kó mọ́ra níbi tóun ti rí àwọn ọmọ ẹ̀ gọlọ́tọ̀ gọlọ́tọ̀. Mo wá fẹ́ wò pé ibo láyé professionalism, ibo láyé tí àwọn fans gan yẹ kán mọ̀ pé kí ni make believe ni?
Because fans ní tendency àti dà nǹkan tí ó dàrú, wọ́n ní tendency àti dàrú. Ibi téyàn ò rò sí, àwọn ló máa gbìn ín, wọ́n á bomi rín, á dàgbà, wọ́n á tún kájẹ.
I know.
So where should we place professionalism against fanship?
Ẹ ó dàbí pé a ní láti educate wọn. Educating our fans ó ṣe pàtàkì, and I think they refuse to be educated. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, because a máa ń sọ gbogbo òkè gbogbo ìgbà tí mo Jaiye Kuti ni mò ń jẹ́. Mo ti bímọ, àwọn ọmọ ti dàgbà, wọ́n ti di lọ́ọ̀yà, wọ́n ti ń ṣe dáadáa, you understand? Wọ́n jẹ́ ẹ̀dẹ̀ mọ̀ pé lè Jaiye Kuti, ẹ̀mí lè Mr. Kuti mo wà, ẹ̀dẹ̀ kọ̀ ẹlẹ́ẹ̀ní gbà wípé àló ń fẹ́ Pàṣọ oníṣẹ́. Èèyàn kan ti rí mi tó láwọn ọmọ ń kọ́ tímọ́tímọ́ bá a Pàṣọ àmọ́ gbọ́ ẹ̀kú, ẹ má bínú gbà yẹn, mo wà London ni mi bá wá sí kò mọ kò sí kọ. Ẹlòmíì máa ń sọ bí ìgbà tẹ́ pé ó rí mi nígbà tí Pàṣọ mú mi wọlé. Ọlọ́run máa ẹlòmíì máa fẹ̀mí ẹ̀ búra. Ìkan náà àwọn actors wa àtẹ̀yàn kan ti fẹ́ nọra wọn ní ìṣojú mi lórí ọ̀rọ̀ Pasuma yìí. Ìgbà tí kò fẹ́ sáà lóun fẹ́, olóhùn lè fògùn búra, olóhùn lè fi gbé, òun lè gbé gbèsè ayé òun sí. Àmọ́ ní but ṣé orí mi, ṣé o wà ń bẹ̀ lọ́jọ́ tó mú mi? Ó ní kò need àwọn òun gbọ́ from àwọn tó sọ fóun, wọn ò lè parọ́, because tá a bá ń ṣiṣẹ́ yìí, à ń láti kí ló dé tó yẹ pé tí mo bá ké, ẹ máa ké. Nísìnyí tí nǹkan bá ṣẹlẹ̀, tẹ́lómi bá ń ké báyìí, ẹkún ẹni yẹn ló ń pa ẹlẹ́kún. So tó bá sọ pé èèyàn jẹ́ abiamọ ọ̀, bóyá o lóyún, o fẹ́ rọbí, ṣé téèyàn bá fẹ́ rọbí, èèyàn máa kàn yan lọ sí hospital ni? Gbogbo ẹ̀ ló ní process. The process of looking into the man's eyes, ká máa wòyàn báyìí, ká ti máa rò ó, look at her lips, àbí òré tiẹ̀, abẹ́rẹ́ yín ijú ẹ̀, ẹ̀wọ̀ èjì nǹkan o ti ń rò lọ́kàn, gbogbo yẹn ó gbúdọ̀ ti kọ́kọ́ attract ẹ̀mẹ́ni yẹn. Bó dẹ̀ ṣe gbúdọ̀ rí nínú fíìmù náà nìyẹn, ló fi jẹ́ wípé tá a bá fẹ́ ṣe romance, ẹ máa rí pé ẹni tá a gbé fọ́kọ àtìyàwó, àwọn méjèèjì máa ń fa. Even nílùú òyìnbó, go and look at it. Tá a bá ṣe pé kí obìnrin yẹn ugly tàbí kí man yẹn ugly, ó ní tàn míì tá a fẹ́ pa ni. Àwọn méjèèjì gbúdọ̀ lè wọ́n máa suit ara wọn báyìí, so that tó bá kiss àbí tó bá wà mọ́ra, á lè look natural that you now ask, ah, it is because it is real. Tó bá yẹ pàṣẹ níbò yẹn kẹ ẹ ní rí wọn.
Nǹkan tí Mr. Jaiye Kuti máa ẹ Chief Jaiye Kuti, ẹ Chief Kuti rádà, nǹkan tí Chief Kuti máa fi bínú ni ẹ pé tó bá sọ pé romance
You romance, you do, you hold your wife.
Jagamu gbogbo yín sí àti.
You hold your wife. My husband is an American being, so you hold your wife, man.
Oh.
You hold your wife, man. You could kiss. What kiss? You kiss, you welcome kiss. Rubbish. Rubbish lẹ ṣe. Mo lẹ àwọn tí ò fẹ́ mọ̀ náà la ṣe ń dọ́gbọ́n.
Àbí ó dà, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín. Ẹ wà lára àwọn òṣèré tí wọ́n successfully tí wọ́n cross, ẹ ṣe Yorùbá, ẹ ṣe òyìnbó, ẹ ń lọ síwájú, ẹ ń padà báyìí, wájú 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 náà ni. Àwọn èèyàn kan sọ pé tí ò bá ní nǹkan kan, kò rọrùn fún Yorùbá actor láti sọdá lọ sọ́dọ̀ àwọn Gẹ̀ẹ́sì kan dẹ̀ máa lò ó dáadáa. Àwa ní ká béèrè, ṣé àwọn èròjà kan wà tó yẹ kéèyàn máa kàn sí lẹ́ẹ̀kankan gẹ́gẹ́ bí Yorùbá actor tó bá fẹ́ cross successfully, tó dẹ̀ fẹ́ kàn máa lo òun?
Irọ́ la bá ń bẹ̀ dìde. Ó ní kan tí wọ́n sọ nígbà tí mo wà l'Amẹ́ríkà ní last year pé ẹni tí ó bá mọ̀ pé ọ̀gá kan ò tí ì bá òun sùn, kó jáde. Ah, mo dẹ̀ jáde. Ọ̀gá tó bá ti dọ́dọ̀ mi rí, kó bọ́ tàwa sọ. Ìgbà tí mò ń ṣe English nígbà tàwọn onígẹ̀ẹ́sì fún ara àgbà yẹn ni mo bẹ̀rẹ̀ face to face. Face to face mo bẹ̀rẹ̀ gbà yẹn. Ibẹ̀ ni mo ti wá meet Sasiliu. Bó ṣe wá rí mi nígbà tí mo wá ṣe face to face ní, "Ah, mama, ẹ dẹ̀ mọṣẹ́ yìí gan o, ẹ dẹ̀ ṣe kinní kan gan. Tẹ bá wá sí, kí ló dé tẹ̀ kí n ṣe Yorùbá? Everything about gbogbo Yorùbá movies and gbogbo ẹ̀ náà lẹ ní. You are a mother, you are this, you are pretty, you are ah ah." So ó ṣáà ṣe gbogbo ẹ̀.
Well spoken, articulate.
Mo ní mi ò fẹ́ wàhálà pé wọ́n ní tá bá ti dé Yorùbá industry sí pé gbogbo wọn máa ní ká máa pè wọ́n láǹtì. Èmi àwákẹ́ ní kinní kan family wa, age wa, a máa ń gbé age wa sẹ́yìn ni, ojú máa ń kéré. Ìgbà tó máa wọ̀nyàn pé mo ti pé 55, because I'm going to be 55 ní July, so a lot of people ni mo jù lọ. Èyí àkóṣe pé bóyá mi ò fẹ́ pèèyàn láǹtì tàbí mi ò fẹ́ respect, but when I respect you, even as a child, I don't, mi ò lè rí bọ̀dá yẹn sí kíkọ̀ déédéé máa sọ̀rọ̀ sí wọn ọ̀kì sọ pé àbáwo ni. I can't do that, even or anybody, because I'm older. Yorùbá ní kíní kan tá à ń pè ní we have that culture of ẹ̀ra o, ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́ mà. Mo lọ síbi kan lẹ́nìí, ẹni tí mo lọ bá, èèyàn pàtàkì ńlá ni wọ́n láti máa sọ fún mi pé káàrí ìjàre mi àti ńlá wa ń bí ẹ jẹ́ àjọ sọ̀rọ̀ bí obìnrin, ẹ jù mí lọ. Ah, mo ní ẹ ṣáà jẹ́ máa ṣe bí mo ṣe lọ, because the position, I can't call, I can't sọ ìwọ, hey, I cannot. Position yẹn ti pọ̀ gan, ẹ ti get. So mo ní èmi ò lè máa jàjà yẹn. Wọ́n tún lẹ́yìn ṣoògùn, wọ́n tún lẹ́yìn máa ṣoògùn. Mo ṣáà sọ Certainly ẹ̀ẹ́dẹ̀ wa ná. Ok, mi ní fíìmù tó fẹ́ ṣe, Ẹlẹ́rìn Ẹ̀yẹ, pẹ̀lú Kẹ́hìndé Bánkọ́lé. I want you to be part of that movie. Bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ó tún ní bọ̀bọ̀ kan náà, Kọ́lá Dáìsí àbí kíní kan, Kadesh. Kadesh náà tún pè mí pé, "Ah, mama, ẹ máa ṣe ẹ máa ṣe Yorùbá, ẹ máa ṣe Yorùbá, ó sùn tí mo ní kò ṣe ibi tí mo wà náà, mò ń rówó díẹ̀ díẹ̀, mò ń wà òkè díẹ̀ díẹ̀.
Yorùbá yìí lọ.
And then gan, it was not really about money for me, because ọkọ mi kàn gbé mọ́tò fún mi kí n lọ do what I really want to do. So bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn, and I shot the first one and I'm like, the film sold so well. Ẹ̀wọ̀n èèyàn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rí mi because landlady náà ń pè mí. Wọ́n ti wá di pé wọ́n tún pè mí lẹ́lẹ́rìn ẹ̀yẹ. Àpọ̀ ló dàbí pé ká fara síbí náà díẹ̀ o, ká máa ṣe méjèèjì papọ̀, ìkan òdì kan lọ́wọ́ o. So èmi ò rò pé àfẹnití ó bá fẹ́ fi àwọn ẹlòmíì ò ní believe nínú ara wọn. Wọn ò ní ìgbàgbọ́ wípé àwọn lè ṣe. Then ẹlòmíì ò lè ṣe, ó fẹ́ wá tara ìṣe ni. A lot of directors, producers that we know, tó jẹ́ wípé àìmọye wọn bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ pé wọ́n wá sí ìgbésí ayé àwọn, wọ́n wá sí ìgbésí ayé àwọn directors, producers, wọ́n fẹ́ wá láti wá ṣe nǹkan tẹ́ bá fẹ́, mo ní láti Láti lè lọ́nà kọjá.
máa fún yín láti lè rọ́nà kọjá.
You don't need all of that, because ẹni kíní kan ní talent ni. Your talent speaks for you and it speaks, the volume is too high. Tó bá sọ pé èèyàn mọ̀ jó, o ò nídìí láti jó jù, your moves will say it.
True.
But nígbà tẹ́ ti wá yí ìwé náà, ẹlòmíì ò kà tán, ó wá dé, ó wá sọ fún generator boy kó jọ kó introduce ẹ sí director. Ìgbà tó máa dọ́dọ̀ director, ìwọ náà ti ṣe gbogbo púpurú pẹ́pẹ́. Àwọn ọkùnrin tọ́lọ́ ń dẹ̀ dá sí Áfíríkà, wọn ò lámùmọ́ra lọ títí bẹ́ẹ̀ yẹn.
Àgbàrá òjò ni wọ́n.
Bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀
ni ìlò àwọn náà kọ̀ wò pé "Kò sí tó fi ń ṣèyàn, jẹ́ kémi náà lọ."
Kalẹ̀ mọ́.
So nígbà tẹ́ bá wá padà ṣe rere, àwọn máa ní ẹ, "He used me and dump me, he used me and dump me." What happened to you using yourself and dumping yourself? Because ìwọ fúnra ẹ ló fi rẹ̀ jìyà. Everybody should ask, what do I have to sell? How is your market? Ṣé o mọ̀ ta? Báwo ló ṣe lè ta?
Sí.
But tó bá ti di wípé o wá lọ ń gbéra ẹ, they have to do this and do that. Ẹlòmíì ti ń wẹgbẹ́ lesbianism or gayism, nítorí pé mo ṣàfẹ́ wà níbẹ̀, àti gbàgbé Ọlọ́run, àti fún Ọlọ́run kalẹ̀ pé àwọn nǹkan kan ò tiẹ̀ dá pé ká tiẹ̀ ṣe rárá, just because you want to be known. What is your, kí là mọ̀ ẹ́ fún? At the end of the day, kí là mọ̀ ẹ́ fún? Àwọn tó wọ́n lógo yẹn náà, tá a bá da gbogbo ẹ̀ lẹ́yìn, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní sọ ni. It's very sad.
Sad.
The people that you are emulating and looking at their example, do you really want to know them?
Do you really want
Do you really want to know them? Àwọn ènìyàn tẹ́ ń pè lénìyàn, tẹ́ ń tẹ̀lé, tẹ́ fi pé ẹja bàtẹ́ni.
Fave mi, Fave mi.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, fave. Ẹ wọ́n tó tẹ́ tí wọ́n sọ ẹjọ́ wà ní wọn kò ìṣúṣù wọ́n súnmọ́ wọn jẹ́ sí díẹ̀. Fave jọ́ tó Mo ní fave, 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 kò sí ó ṣe favourite.
Àárín la wà.
Ah, okay.
Favourite.
Do you really want to know? And by you following them, like a lot of people are on WhatsApp of these people. Do I beat you? Ṣé kí n jẹ́ n já fún ẹ tán?
Ẹ já mi sí.
Wọ́n lé ní 2 million on WhatsApp group. Wọ́n lé ní 1,000, I mean, wọ́n lé ní, I mean, well, if I say 2 million is an exaggeration, Of maybe one phone, but at least the combination of two, three people combination.
Exaggeration. Combination.
Ẹ dẹ̀ wà ní WhatsApp that these people are running your lives well, so that tí nǹkan bá ṣẹlẹ̀, èyí náà lè máa lọ ṣe, lè máa ṣe. Ẹ ti wá gbàgbé pé in the next 10 years, they are using you to live now. Wọ́n ń lò yín. Bọ́ bá búyàn, ẹ máa débẹ̀, ẹ máa lọ bá wọn bú. Bọ́ bá lélẹ̀, ẹ máa lọ bá wọn ṣe. Now they are using you, they are able to use you, forgetting your life to live for them. So in the next 10 years, tí wọ́n bá máa fi wá gàdé àlééfà, o ti wọlé ọkọ, o ti ń bímọ, wọ́n ti babẹ̀ jẹ́ kó tó débẹ̀ o. Ò ní bá nǹkan kan tọmọtọmọ. Ààyè ẹni wọ́n ti bàjẹ́ yẹn. In the next 10, 20 years, you are nobody again.
You are not here.
Because àsìkò tó yẹ kó o fight for yourself, you were fighting for them.
Somebody.
If tá a bá dálẹ̀, ṣé a nídìí láti kó àwọn ènìyàn jọ lọ máa jà? Nàìjíríà ló ń bàjẹ́ lọ, ẹ̀ kó wọn jà kọ́ lọ jagun, ẹ̀ kó wọn jọ pé, "Okay, let us meet at this, so let us talk about the problem of Nigeria." But ẹ kó wọn jọ nítorí ìtara yín, and they are following you blindly. Ẹ̀dẹ̀ bímọ. Ọjọ́ ń bọ̀ lólúwa wí.
Ọjọ́ ń bọ̀ lolúwa wí.
Bọ̀.
Adébáwa a máa sọ̀tàn ẹ̀. Àmọ́ ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, English àti Yorùbá, àwọn wo ló wà accommodating jù? Èwo ló lówó lórí jù? Èwo ni ìpèníjà ẹ pọ̀ jù? Àti pé èwo ló fúnyàn reward jù? Ó ti pín sí mẹ́rin.
Lọ́nà mẹ́rẹ̀ẹ̀rin.
Lọ́nà mẹ́rẹ̀ẹ̀rin, Yorùbá ni.
Owó Yorùbá.
Bẹ́ẹ̀ni, Yorùbá.
Accommodation Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Reward Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Challenges Yorùbá.
Bẹ́ẹ̀ni, àwọn tó ṣì wà dà ṣe rí, wọ́n ń pe kinní kan lábẹ́ ní ogun abẹ́lé. Ìyẹn pẹ̀ lọ́dọ̀ àwọn onígẹ̀ẹ́sì púpọ̀.
Lóòótọ́?
Oh yeah, you don't see them coming when they hit you. O kàn ní wàá kàn rí pé you don't see them coming. Ṣebí Yorùbá ṣe máa máa mọ́jú, o ti máa máa fara sọ. Well, let me start from the financial aspect of it. Now, táwọn bá pè mí sí Yorùbá movie lẹ́nìí sí tó ní kí wọ́n á lo 3 days, tí n bá lo 3 days, ó ní iye tí mo gbà pàdé. Kí n tó kú òmẹ́gan, iṣẹ́ mi ti ń dúró dè mí o. In a month, sometimes I could make 5 million or 6 million or seven, okay, Tàbí kó less.
Or more.
Now, ṣe rí tí onígẹ̀ẹ́sì tẹ̀ sọ yẹn, ìtò ò bá gba iṣẹ́ léraléra léraléra, tó jẹ́ pé iṣẹ́ ńlá, wọ́n lè fún ẹ ní 2 million, wọ́n lè fún ẹ bọ̀ ẹlẹ́lòmíà ní gbogbo iye tó rí lóṣù kan lòún gbà lọ́jọ́ kan, you understand? But what is the value? Tá bá wò pé value yẹn, wọ́n á fún wa ní yàrá, gbogbo wa náà ni à á jẹun, à á mu, à á ṣe. But ṣe rí kí owó máa wà lọ́wọ́ tẹ̀yàn ná gbogbo gbà, daily income yẹn, You can't compare it to when you have to wait.
Daily income.
So nígbà míì, mi kì í lè mọ̀ bóyá English ló gbowó jù ni, because I go to shoot cinema movies and bóyá Yorùbá, because nígbà míì máa wò pé okay, owó tí mo fi lọ ṣiṣẹ́ 4 days, 5 days níbí báyìí, tí mo bá lọ pẹ̀lú Yorùbá náà tí mo ṣiṣẹ́ ọjọ́ 4, you understand, mo ti rí this is the same.
Ó ti fẹ́ fọ́ra wọn.
For me, I think it's the same thing. Ó máa ń fẹ́ bára wọn mu. Then mi wàá lè sọ ṣe mọ̀ pé star náà tún ju star lọ, bóyá àwọn kan, bóyá máa ń fún wọn tó 20 million o.
Wọ́n sọ pé àwọn kan tó ń gba 20 million.
Iye táwa náà Yes, àwọn kan gba 20 million. I have a job tó yẹ pé the actor told me pé òun máa gba 20 million, but 20 million here is for a month o. So it will depend. So you can collect 20, you can collect 50 million, depending on time and what it takes.
Duration
Yorùbá wa náà tẹ̀ ń wò yẹn náà àti ń gbowó gidi ń bẹ̀. Mo mọ, ah ah.
Lóòótọ́.
I don't want to mention name, but iṣẹ́ tí mo ṣe tí mo wà ní Ẹ̀pẹ́ for 12 days, I collected 4.8.
Fún 12 days yẹn?
For the 12 days, which I think is not bad because Yorùbá la lọ ṣe.
There's improvement, à ń gbìyànjú.
There's Yes. So I collected 4.8 and jíjẹ mímu gbogbo ẹ̀, everything wà náà, and I think that wasn't bad because ohun tí mo lọ ṣe gan kò yí pé mo ṣiṣẹ́ 12 days, but because I'm in and out of some movies, so gbogbo 12 days mi ò rò pé mo shoot 10 scenes. But because I have to this and the continuation of this, so I think that's not bad.
This, láti wà available.
Tó bá yẹ pé English ni tó bá máa ṣe, o lè ní pé òkè kan fún ẹ ní bóyá bíi 7 million or 8 million, but bó ṣe ń kúrò ní ti Yorùbá yẹn ṣe, so it's very difficult fẹ́mi o, mi ò mọ. It's very difficult for me to really say eléyìí ga tàbí eléyìí ò ga, because nígbà tí mi bá ṣe cinema, owó tó máa ń wà lọ́wọ́ mi ń gbà mí, if I don't want to exaggerate, òun ló jẹ́ kí n lọ dá real estate sílẹ̀, mo máa ní over ₦20 million in one month. So I don't know how to rate it. Yeah. Then tá bá dẹ̀ wò nípa accommodating of English people and Yoruba people, Yoruba are more accommodating, because we have culture that accommodate ourselves.
And our Yoruba people.
Then àwọn oní elédè Gẹ̀ẹ́sì, kò ń ṣègbéraga bá ṣe ní pé kó ní kálukú gbéra ẹ̀ ni. Irú èmi sì ti bá débì kan, mi mọ bí ṣe lè ṣe bí ẹsẹ̀ mi ò ṣe yan, mi ò mọ bí ṣe gbọ́. Mo máa fẹ́ ṣe, honestly, I wish I could do like star But star Mo fẹ́ show pé star, but mi ò kò ní fit mi because mi ì mọ̀ ṣe ìnú.
Stars. That's how stars do.
Mo ti dé bí sí, mo ti sáré gbà rẹ̀ sí lọ́wọ́ èèyàn kan, mo ti sáré jẹ́ ipe jọjọ kan, sáré jẹ bí síbí mẹ́rin. You know, that is me. So if I have to now do amanda one, because that you really need to comport yourself pé kò ṣe, you know. You know.
Is it of comportment or show off?
Show off ló pọ̀ jù. I would say the 80% of it is a show off, and at the end of the day, not show off lásán náà dẹ̀ ni. It's not as if it's something, but some people are naturally like that. Some people are just doing show off, and some of us are just what we are. So ní ọwọ́ yìí o, mi ò rò pé kan jù kan lọ, because sinimá láti lọ yìí sìn, táwọn tó jẹ́ Gẹ̀ẹ́sì, owó tí wọn ò pa ní sinimá, àwa tá a jẹ́ Yorùbá, àwa dẹ̀ ń pa.
Torí ibi tá a dé dúró lénìí, ọ̀dọ̀ àwọn tí wọ́n gbá ilẹ̀ṣẹ̀ tílẹ̀ dẹ̀ mọ̀ fún, tán ṣiṣẹ́, tán lè fọwọ́ sọ̀yà pé mo ṣe iṣẹ́ o, iṣẹ́ yẹn dẹ̀ dá mi mọ̀. Mummy wa Jaiye Kuti la gbà lálejò lórí ètò lénìí. A sì ti ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ nípa iṣẹ́ àti bí ẹ tiẹ̀ ṣe di ìlú mọ̀ọ́ká, bẹ́ ṣe di brand. A wá tún rí wípé àwọn èèyàn kan wà, producers lénìí, ó máa ń lójú tán máa ń target. Èmi lérò wípé àwọn kan wà tí wọn ò tí ì lórúkọ, àmọ́ tí wọ́n lè ṣe iṣẹ́ yẹn, tí wọ́n mọ iṣẹ́. Bóyá àwárẹ̀ ni kówó lé wọn lórí ni o, Bóyá ààrẹ ni sọ̀rọ̀ wọn kò bẹ́yàn bá ṣe kówó léèyàn lórí, lèèyàn tó lè kọ́rọ̀ léèyàn lórí bíi pé afẹnu support àrífẹ́. Kí ni ẹ lè sọ wípé àwọn tó ń bọ̀ lẹ́yìn ó jẹ́ ìpèníjà wọn jù? Because láàrin ọ̀rẹ́ ní àwọn kan ò tiẹ̀ kàwé pé wọn ò ní training. So kí ló jẹ́ ìpèníjà àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn tó fẹ́ dàbí irú tí tó fẹ́ gòkè tẹ́gùn? Iṣẹ́ wo ló yẹ kán put in? Kí ló yẹ kán mọ̀ gan tí wọ́n fi máa di pé wọ́n lè kówó lé ẹ, wọ́n dẹ̀ tún lè kọ́rọ̀ lé ẹ?
Bẹ́ẹ̀ni, ṣe rí, èmi mọ ọ̀pọ̀lọpọ̀ wọn tó jẹ́ pé wọ́n ní talent yẹn, tó jẹ́ pé the craft, tó jẹ́ pé mo máa ń wò pé tí àwọn actor tó ń pera wọn ní actor superstar tó bá dúró lẹ́gbẹ̀ẹ́ àwọn tá à ń sọ yìí, wọ́n á fẹ́ lè wọ ara wọn tì bọ̀, nítorí pé ẹ á ṣe ìdánilẹ́kọ̀ọ́ náà pé education.
Bẹ́ẹ̀ ni, ìdánilẹ́kọ̀ọ́.
Yeah, nítorí pé àwọn fans wa, especially àwọn fans Yorùbá tó ń wo Yorùbá movie, wọ́n ò gba that ìdánilẹ́kọ̀ọ́ wípé kí ah, I don't know how to now put it now, wọ́n gba ìdánilẹ́kọ̀ọ́ wípé dandan dandan kọ́ ló jẹ́ pé ojú kan ni gbogbo wa máa máa wò lójoojúmọ́. A lè máa mix ẹ̀ lójú, a lè ló Jaiye Kuti lẹ́nìí, ká ló lágbájá lọ́la. Àwọn èèyàn náà ti ń dúró. Tẹ bá mọ a lot of people tí wọ́n ń dúró wípé when. So it is not their fault o, it is the fault of the fans. Àwọn fans wa ni.
Ṣé ẹ̀ ń gbọ́?
Àwọn fans wa ni. Tí mo bá gbẹ̀yàn sí, ó ní fíìmù kan tí mo fẹ́ ṣe, mo fẹ́ fi ṣe experiment ni. I'm not using any star, including myself. Mo máa ṣe wọn nímọ̀ pé JLX 30 Productions náà ló produce ẹ̀, but iṣẹ́ tó dáa ni. Mo fẹ́ wo bí tí ó ti ta tiẹ̀, báwo la ṣe lè ṣe, because tó bá máa ṣe Superman àìmọ̀ rí, wọ́n á tún gbé Spiderman kan wá, wọ́n á tún gbé oríṣiríṣi actor.
James Bond, Àìmọ̀ wọn.
Exactly, wọ́n máa change faces. Then tó bá gbé actor kan, the rest of the àwọn cast tó kún bẹ̀ ẹ̀ nímọ̀ kankan nu wọn, and they are doing it. Kí ló dé tá a lè encourage àwọn ọmọ ọlọ́mọ yìí? Wọ́n kàn wà on the line and they are wasting away. Ó dẹ̀ ń dùn mí because mélòó ni mo fẹ́ ṣe? And that's why in my movie tó yẹ pé màá make sure pé mo ṣàtìyàn kan, ó yà, ìwọ máa bọ̀, ìwọ náà máa bọ̀, jẹ́ ká mọ̀ ẹ́. Ẹlòmíì ti tẹ̀ lọ́gàá kan sí àti lé ní 10 or 12, 15 years, ó sì ń tẹ̀lé wọn. Even tó bá fi ṣe, there's a way they use you. Ó ní bó ṣe máa ń lòyàn láti star iṣẹ́, tíṣẹ́ yẹn máa jẹ́ àjẹmọ́nú fún ẹ. Wọ́n á fi ẹ́ star iṣẹ́, ò dẹ̀ ní ò dẹ̀ ní ò ní rí lò. Táwa dẹ̀ ti fìyàn star ṣe báyìí, láti bẹ̀ ló yẹ kí ayé ti máa mọ lágbájá àti tàmẹ̀dù. Ẹlòmíì wà tó yẹ pé òun ló kówó lẹ̀, nítorí pé kówó lẹ̀ náà ṣe fi star ṣe. Àwa táwọn ọmọ ti mọ̀ pé òkè torí pé kówó lẹ̀, ẹ bá ti Ẹ bá ti ṣòṣì yín tán, kẹ ẹ jẹ́ káwa ṣáàrí nǹkan mi wò, because wàá rí pé torí pé kówó lẹ̀ náà ṣe lù ẹ́ fún lead role.
Jayé ti padà fọ́ tébù yìí o.
How can I mean, àwọn èèyàn kan wọ̀ jẹ́ pé àmọ̀ wọn rárá gan, tó bá bẹ́ẹ̀ ṣe yóò jẹ́ máa tàjú pé kúwọ̀ gan fúnra ẹ̀ kò ṣe lọ. Why do you have to be? It's not every one of us that will be a star. Òun ló fi máa jẹ́ pé inú níbí ní ti wá pọ̀ jù. Ẹ ó ṣàkọsí mi, ìjọ wo ló dé? Why are you bothered about ìjọ tó dé? You can come today and make it today. Why are you bothered? Why are you bothered about ọdún 5 ni mo ti lò ń bẹ̀? Why are you bothered?
Ló ń dùn ẹ́?
Kí ló ń dùn ẹ́ gangan? Wípé kinní kan, àwọn gan ti wà ń bí tipẹ́ àti wà lẹ́nu ẹ̀ tipẹ́ èlò, so wá ń bínú ẹni tó dé lánàá tọ́lọ́run fún lógo. You have to understand all of these things. Gbogbo ẹ̀kọ́ tó máa fi ń kọ́ wa nìyẹn. Ìgbà tí máa lọ sí ọ̀dọ̀ Ọ̀gá Bello, ibẹ̀ ni mo ti kọ́kọ́ lọ kọ́ṣẹ́ pé let me go and learn Yorùbá. I mean, stay with them. It's not as if I don't know it, because I did it as a, I did theatre art as my borrowed course.
Theatre performing Arts, okay.
So wọ́n á wò pé jẹ́ n lọ sọ́dọ̀ àwọn mo lọ sọ́dọ̀ daddy wa Ọ̀gá Bello. So but torí iṣẹ́ mi, mo ṣì wà ní paid employment, I couldn't make it ní gbogbo time yẹn lọ títí. Mo kú ọmọ ẹ̀. Nígbà tó wá yá, tọkọ mi, ṣé wàá mú kan àbó ní mú kan, mo tún lọ sọ́dọ̀ Prince Jídé Kòsọ́kọ́. Bí mo ṣe débẹ̀, níyàwó wọn bẹ̀rẹ̀ sí ní advice mi. Kọ́lọ́hún kó bá mi fọ̀ wọn kẹ́ Henrietta Kòsọ́kọ́.
Àmín.
So àjọṣe Jayọ̀lá mo jẹ́ ní 12 years ago náà The first one afọmọ wọn gan award ní this one pé your mom is not here but you are here for to remember.
The first one, bẹ́ẹ̀ni. Posthumous award.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní advice mi pé, ah, pé táyà bá ti tẹ̀ díẹ̀ díẹ̀, wọ́n bá dẹ̀ jẹ́ kẹ́ni kọ́kọ́ bá yín sùn, bá yẹ káyọ̀ kọ́kọ́ tẹ́wọ́ bọ́ yín lára o, tó bá gbójú yín sókè, iná ìgbójú sókè, ìyẹn kọ́ lẹ́ bá wá bí o kíni kan. Bí tẹ́lẹ̀tà ti ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́, ẹ má gbà ó, bí daddy ṣe wọlé nìyẹn, Prince Jídé Kòsọ́kọ́. Ẹ ah, ìrẹ́ ti dé bí. Mo ní ẹ̀rọ sàbẹ̀rẹ̀ gbẹ́gbẹ́ tẹ̀rẹ̀ tẹ̀rẹ̀, ó ti sọ fún ẹ pé kò kúlẹ̀, kó wá ṣe dáadáa, ti fún ẹ ládùúgbò ẹ̀ títí kan iye ti gbọ́ bíbà yìí. Tẹ́yọ̀ bá ti mọ nǹkan tó ń ṣe, kò sí wàhálà, kò ṣe nǹkan. Mo ní yes sir. Nǹkan kan ṣáà dọ́wẹ́kẹ̀ dọ́wẹ́kẹ̀. Pàtó wá lọ náà, wá ní, "Ah, ah, ẹ̀yìn ọ̀run ẹ ló náà wá fọwọ́ gbà mí báyìí. Mo wá wo Ojú ẹrẹ́ta ìyẹn aṣọ ìyẹn ṣe sir, thank you daddy. Wọ́n tún gba lẹ́ẹ̀kan sí mi, ẹ ṣé daddy. No, so mi ò mọ̀ yìí tó bí daddy inú, ṣé advice yẹn ló ń bí daddy inú ni, àbí kí n ti ẹrẹ́ta bẹ̀ tó ń sọ ẹ̀ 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 kọ́ máa gbà you know and all of that. Títí dọ̀là máa bẹ̀rẹ̀ pé kí ni, what is exactly the ẹ̀kọ́ ṣáà pẹ́ ìfẹ́ aṣá máa fi ń ṣeré ní gbogbo time yẹn. Nígbà tí màá fi dé ọ̀dọ̀ ẹrẹ́ta, ṣe mọ̀ bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn pé let me just stay with these people for a while so wọ́n lè recognize me nínú Yorùbá. I know all of what I want to come and do. Mo ti mọ̀ act, mo ti ṣe Bye Bye to Poverty with Derako Films, with a lot of movie. Mo ti wà ní Face to Face, Beg Your Pardon. Mo ti wà ní a lot of mo ti wà ní Everyday People, mo ti wà ní One Love, Young Single. So mo ti wà ní a lot of soap opera. So I've been doing well, but mo tún mọ̀ pé mo mọ ìdí tí mo ṣe gbúdọ̀ ní ẹgbẹ́ tàbí kí n wà nítorí àti mọ ìṣe wọn àti ìwà wọn ni.
Láàárín
Ibi tí mo ti ń bọ̀ yẹn náà, ọ̀tọ̀ ní ìṣe wọn. So mo take time mi láti kọ́ṣẹ́, ṣe gbogbo ẹ̀ ń bẹ̀. Máa kọ́ mi iṣẹ́, máa gbabẹ̀ lọ, máa ṣe ṣe ṣe. Mo dẹ̀ rí pé àwọn ohun tán kọ́ wa náà, a ṣe mú lò títí dọ̀là.
So ìyẹn ni pé àyè training wà.
Bẹ́ẹ̀ ni.
Tó rẹ́nu mọ́jọ́ mẹ́ta ìyá rí pé a lot of young actors wọ́n struggle pẹ̀lú ibi ọ̀wọ̀. Wọn á ní wọn ò ní discipline, wọn á ní wọn ò ní training, wọn ò tiẹ̀ ta lọ̀gá ẹ̀, ta ló kọ́ ẹ, and a lot of things. A rí pé àwọn kan wà tó yẹ pé bóyá wọ́n ṣílẹ̀kùn ẹ̀yìn fún wọn, wọ́n wọlé, wọ́n tètè já síwájú, ló fi dà pé Ọlọ́run gbògo fọ́lẹ̀ wọn. Téèyàn bá tiẹ̀ fẹ́ act, what are the steps? Ibo ló yẹ kó ti bẹ̀rẹ̀? Ṣé talent ni, àbó máa padà síléèwé, àbó máa wá ẹgbẹ́ kan mú? Ṣe àpé láàrin àwọn ẹgbẹ́ yẹn náà, àwọn èèyàn sọ pé ó lè bẹ́gbẹ́ rìn kò kàgbákò. Àwọn èèyàn kan dẹ̀ tún ṣọ́ ẹgbẹ́ wọ̀. So ọ̀nà owó pé ó dá mo jókòó bá Dámilọ́lá Bánirẹ́, mo fẹ́ act, ibo ló yẹ kó ti mú? Báwo ló ṣe yẹ kó rìn?
Actually, tẹ́wọ̀n bá ti mọ̀ pé òun ní talent ẹ̀, ó dẹ̀ ti mọ̀ pé nǹkan tó fẹ́ ṣe lélẹ̀. Tó bá yẹ pé you want to, kò síbi tẹ́yàn fẹ́ wọ̀ tí ò ní béèrè bó òun ṣe fẹ́ wọ̀ bẹ̀, torí o kàn lè débì kan kó máa tẹ̀ báṣubàṣu. We have a lot of production outfits and outlet out there.
houses,
I do get calls from people like, okay, ṣe ní group, ṣe ní school, that I want to join you.
training school,
And then some of them, I will direct them to the schools that I know that could help them, or the group that I trust that could help them, because I don't have a group and I don't have a school. If I must have a school or a group, then I must make sure that mo ní what it takes to give you that education tẹ́ fẹ́ wá gbà. So àwọn tẹ̀mí kan trust, máa kọ́ ẹ pé lágbájá, ẹ pé tàmẹ̀dò, mo mọ̀ pé ó máa lè ràn yín lọ́wọ́. Ẹlòmíì kẹ̀dẹ̀rẹ́ jẹ́ pé kò ní rárá, ó kàn máa ń wùn ún bíi ti Ajáyé tó fẹ́ bá àwọn Adélọ́fà bí àwọn tó fẹ́ náà sọ pé àwọn fẹ́ bá lọ ń gbà yẹn. My mother was going to leave my father, ó fẹ́ bá wọn ní tíátà sá lọ. Kò yẹ pé she can really act o, but ó kàn máa ń wùn pé ah ah, ó yẹ kí n lè ṣe báyìí. Tó bá ti wá ń wo Ṣàjẹ, inú wọn máa ń dùn bí ìgbà tẹ́ pé Ṣàjẹ́ ń lo life wọn pé, okay, this is what I'm supposed to be so Ṣàjẹ́ is her number one fan.
This is what I'm supposed to be.
Èmi nìyẹn, ẹ mọ ìyá Jayé ń sọ fún Ṣàjẹ́ pé
èmi ni wọ́n.
When you are proud of you in somebody's life, it is still something. So tó bá ti rí ibi Ṣàjẹ́ báyìí, inú ìyá Jayé máa dùn, tàbí tí Ṣàjẹ́ bá ń jó party, ẹ̀ mọ̀ pé ah, ìyá Jayé máa ní, ah, gbogbo ohun tó yẹ kí n máa ṣe láyé mi lélẹ̀, kí ní kàn wọ́n ṣe bí Ṣàjẹ́ dẹ̀ ti ń ṣe fún yín. Ẹ Ọlọ́run á jẹ́ kọ́ ẹ pẹ́ fúnra yín.
Ẹ má worry.
Ẹ bá ti ń wo Ṣàjẹ́, ṣáà máa rí i.
Ẹ̀yin gan sef.
Àbí kí la fẹ́ ṣe? So gbogbo ibi tí a bá ti fẹ́ ṣe, ẹlòmíì school education, ó ti ṣe theatre àtẹ, even it might be something else. I studied English, so but at least it was just a borrowed course for me. But àwọn kan wà tó yẹ pé abínibíni bí èmi, I got it from my parents. Abínibíni nígbà míì wà tó yẹ pé mo mọ nǹkan tí mo lè sọ tó yẹ pé everybody máa rẹ́rìn, tó máa funny.
Àmútọ̀run wá.
So ó ti wà lára láti kékeré. So you now put it in church, láti church wà á ti máa train ara ẹ. And so, but tó bá fẹ́ wọ ibì kan náà, èèyàn kan náà ló máa lọ rí. Is either a group or a school or a production house.
An individual.
O kò lè déédéé já sí ẹni òun láti lọ bá wọn ni. You can write a letter. Ẹlòmíì máa kọ letter, ó máa fi picture sí i pé, okay, this is me, I would like to join your production outfit, kìíní kan, and you look at it, wọ́n máa ń ṣe dáadáa. Tẹ́mi bá fẹ́ ṣe film, mo dẹ̀ máa gbà. So kò sí bó ṣe fẹ́ wọlé tí ò síbi tó yẹ kó o gbà. Now, talking about training, mi ò tó bá àwọn daddy wa, mummy wa, mi ò tó bá wọn wí, because àwọn náà fi wá lé ìlànà wípé ká máa jẹ training. I was already doing well.
In my soap operas and the rest. Nígbà tí mo wá sí Yorùbá industry, tí Ọ̀gá Bello sọ pé, "Ah, iṣẹ́ yìí o, kò sí bó ṣe lè mọ́ tó o, nítorí pé o new, o tún máa kọ́ ni." I was happy because mo mọ̀ pé no, oh, education is like it is new, it's fresh, it's oh, lè sọnù. You can learn new things every day. So ìgbà tí mo ti kó, torí mi ò pẹ́ lọ́dọ̀ Ọ̀gá Bello, nítorí I think it was my work that was giving me issues nígbà yẹn. So nígbà mo fi máa tún wá ráyè, mo arípòkè ó dà ìpọ́dọ̀ Prince Jídé Kòsọ́kọ́, ó súnmọ́ mi pẹ̀lú ẹ̀ náà nígbà yẹn. Kọ́lọ́n kó fọ̀run kẹ́ Tọ́pẹ́ Saint, nǹkan kan, gbogbo wọn ni mo bá ń bẹ̀, Jamiu and all of that. Mo dẹ̀ máa ń respect wọn pé ọ̀gá tí mo bá níbi iṣẹ́ kan ní títí dọ̀là. Then wọ́n kí náà máa dẹ̀ ń ṣe ń bẹ̀, orin, ijó, bàtà, nǹkan nǹkan. Then Prince máa sọ àwọn tàn fún wa from post production, before production, pre-production, post Production and post production.
Pre-production, production and post.
Wọ́n máa sọ gbogbo bó ṣe ń ṣe, bá ṣe lè manage owó àti gbogbo ẹ̀, gbogbo àwọn kinní yẹn ò sọnù. So gbogbo nǹkan àdẹ̀ fi ṣe ń gbà yẹn tí mo fi gba certificate, I think kò lè ju bóyá bí ọdún kan lọ. Mi ò tiẹ̀ rò pé mi ló wọ́n yẹ though. Àwọn kan wà tó yẹ pé because of, ẹ mọ̀ pé education gba mẹ́lòmíì ò kí ń tètè mọ̀.
Grasp.
Some people are slow learners, So àwọn ní slow learners yẹn, àwọn lè pẹ́ bí ọdún kan àbọ̀ sí 2, àwọn náà ti dá lára wọn.
Slow learners.
But ó ní nǹkan tó ń ṣe ń gbà yẹn tí ó máa ń dùn mọ́ mi nínú, tí mo wish pé everybody ṣì ń ṣe. Wọ́n máa make sure pé gbogbo wa dáwó láti ṣe fíìmù kan. Owó tó bá wá rí Bẹ́ẹ̀ ni, àwọn tá a jẹ́ ọmọ kan lè jẹ́ 20, a máa dáwó, a máa ṣe fíìmù kan from nǹkan tí wọ́n ti kọ́ wa.
Kọ́ṣẹ́.
At the end of the day, tówó yẹn bá ṣe, wọ́n á fún wa lówó padà. So ó máa motivate wa wípé ká tún ṣe mí sí, ká tún ṣe mí. So nínú yẹn, wọ́n á máa rí wa káàkiri, wọ́n á máa mọ̀ pé lágbájá lè ṣe lámẹ́nu. Ìdí tó máa fi di wá tẹ́lẹ̀, mi máa ti máa ń béèrè pé kí ló dé tí wọ́n fi sọ pé ọdún 5 ló lò, 20 years ló lò lọ́dọ̀ èèyàn kan. So gone are the days that people will now stay pé mo wà nínú group kan. Ọ̀tún àbá lọ sí school gan, by tó bá yẹ pé o fẹ́ lọ gba bóyá yọ, tó bá wà university gan, by 4 years you're done.
Àti ẹ̀rí ẹ̀rí, o ṣe engineering 5 years, o ṣe medicine 7.
Mo ti wà ń bí báyìí for the past 10 years, ó dé, ó ń ṣe bẹ́ẹ̀ pé kinní kan lòun jẹ́, ó máa rí bẹ́ẹ̀ because ìjọ́ tá a bá ti ráṣọ tuntun, èkísà máa ń dèkísà ni o. Èyí tá a ti ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, àní fojú kinní wọ̀ mọ́, gbogbo ayé ti mọ̀. Èyí tó jẹ́ tuntun ló máa wọ̀. That's how it just is. So ìwọ ló máa pick ara ẹ up. You should know when to start, you should know when to finish. Everybody should go into something, kó wà focus, kó mọ tó ń ṣe, kó mọ tó fẹ́ ṣe, kó mọ tó fẹ́ yàn níbẹ̀. Bó bá fẹ́ lọ́kọ ńbẹ̀ ni. Of course, àwọn èèyàn ń fẹ́ra wọn nínú industry wa and they are doing great, they are doing gracefully well. So ìwọ ló máa mọ nǹkan tó bá fẹ́ ṣe. Ọdún ọdún tipátipá kọ́ ní kó jẹ́ pé 100 years ló lò lẹ́yìn ọ̀gá kan ń gbábọ́ kiri. Ọ̀gá kan kò gbábọ́ fẹ́ anybody mọ́. Má jẹ́ ìyẹn ti ayé ìgbà yẹn ti yẹ. That was when the time of the troupe, àwọn troupe máa ń lọ Àwọn ará máa jó kiri, a máa ìyẹn yàtọ̀, troupe nìyẹn, because wọ́n máa lọ show bí wọ́n máa lọ show bí wọ́n máa lọ.
Alájọta, alárìnjó.
So it's understandable that you are there for 20 years. But now that gbogbo ẹ ti káàkiri, o lè wà ń bàdàn lẹ́nìí, kó wà lóṣogbo lọ́la, kó wà kiri kan, kó wá sọ pé kó wà níbì kan for 20 years, àwọn tó délé nìkan rí ẹ fi and all of that. What are you doing there?
Tó ṣé gbogbo producer ló gbọ́dọ̀ lọ cinema?
No.
What are the pros and what are the cons?
Gbogbo àwọn iṣẹ́ kan wà tó yẹ pé a máa ń pè ní cinema movie, tó jẹ́ pé táwa náà bá wò, ojú á dẹ̀ máa tì wá. Èmi ti ṣe, mo ṣe blacksmith, alágbẹ̀dẹ. Èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́, Ìjayọlá mò ń jẹ́ ni. Àwọn kámẹ́rà tá a fi máa ń ṣe àwọn eré kéékèèké wa, ó yàtọ̀ sí àwọn kámẹ́rà tá a máa ń lò tá a bá fẹ́ ṣe cinema movie. Then àwọn tó máa ń bá wa handle kámẹ́rà wa tá a bá fẹ́ ṣe cinema movies, wọ́n tún wà, àwọn tó ń ṣe cinema movies wọ́n wà more professionals than that.
More professional, more technical.
More technical. Yes, thank you for that. So wọ́n wà more technical than irú àwọn tó yẹ pé, okay, let's just put this, let's just, and because it takes a lot of time. Like what we do now, they could do it like 10 times. Gbà mí dẹ́wà tó yẹ pé kò ní tó yẹn. So then ó tún wá depend lórí the DOP, àwọn director of photography. Ẹlòmíì wà tó yẹ pé máa lóun ò fẹ́ kámẹ́rà púpọ̀, ẹyọ kan ni, òun ló máa ya master, òun ló máa ya CU, because you have to carefully pick it, carefully drop it. Everything has to be picked because it is not just rush, rush, rush. Tó bá sọ̀rọ̀ gan, tó bá sáré jù, mo máa sọ fún ẹ pé o ti rush ọ̀rọ̀ ẹ sọ jù. Calm down, cool down, we need to hear what you're saying. But tí n bá fẹ́ búyàn ní Yorùbá, tí n bá tẹnu bọ̀, mo lè bú ẹ pa. You understand? Yeah, gbogbo ẹ̀ náà ló ní. So everything has got technicals to it, from the pre-production to the actors, how you act in normal movies, It's not the same thing when we're going to cinema because we give it time. We give your technicality, your professionalism, yourself to come out to it, because kò ń ṣe pé a kàn fẹ́ wò ní agbègbè kan mọ́ báyìí, ó ti di pé gbogbo ayé ti fẹ́ máa rí. So òun la ṣe máa ń take attention yẹn. So wọ́n yàtọ̀ síra wọn.
So àwọn producers kankan gbà pé ẹ jẹ́ ká dúró ní screen nínú ilé, YouTube.
Ah, kò yẹ kán gbà, kò yẹ káwọn producers gbà pé ẹ jẹ́ káwa dúró ní YouTube. No, kò yẹ kí wọ́n gbà because ó yẹ kéèyàn máa improve nínú nǹkan tó máa ń ṣe ni. Every producer should be able to go to cinemas if you're a good producer tó jẹ́ mọ̀ pé ó lè ṣe, but owó ó pẹ̀lú nǹkan tó máa tún dẹ́ lómi dúró.
Promotion nǹkan?
Òun náà ni owó ni. From pre ṣẹ́rí kó tó bẹ̀rẹ̀ gan, kó tó bí, in fact, there's a pre production for cinema.
Before the before.
Wàá ti máa kọ́kọ́ máa rojọ́ rojọ́, mo fẹ́ ṣe kinní kan, tó bá tún wọbẹ̀, wàá tún bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. It is the money. It is the money sometimes. From the moment you are a producer of a film, ló yẹ kí producer yẹn ti mọ̀ wípé tí mo bá ṣe kékeré, ó yẹ kí n lè ṣe ńlá, because before you become a producer, tó máa ṣe short short movies kó tó di pé máa ṣe long movies. But as a producer, I believe you should see yourself to the top. So every producer should stand in a way of pé I can shoot any movie. Tó bá kí n ṣe the financial the yes, the Capital, yes, constraint, the capital is, it's capital intensive.
Aspect of it, constraint. How much did you use to shoot Jayola Monje the anniversary?
That was a low budget. It's like 185
Ní tó wà sinimá yìí?
Yeah, 185 million.
Ẹ dẹ̀ ní low budget.
It is. It is low budget.
Èló làwọn high budget tó ń lọ bẹ́ẹ̀?
Be from 250, the 300, and but I shoot Blacksmith Ojele lọ. So how we make our money is going to cinema, going to other platforms, collecting your money like 2 months, 2 months, 2 months. So it's something that you have to wait. Ọjà sùúrù ni.
Lọ́jà sinimá.
Lọ́jà Sinimá, o máa ní sùúrù because ó máa ṣe bóyá bí oṣù 6 ní sinimá, tó bá kó ń bẹ́ẹ̀, á tún ṣẹ̀ṣẹ̀ lọ ṣe bí ọdún 2 ní bóyá Netflix. Tó bá tún kò ní Netflix, wàá tún gbé lọ, ó di káfà. Tó bá di káfà, bóyá ó tún di circuit. Tó bá tún kó ń bẹ́ẹ̀, ó tún di YouTube. So it's something that you have to be patient. Àwọn tó bá máa gbowó lọ́wọ́ ẹ̀ láti lè sọ fún wọn pé a máa ní sùúrù ọdún 3 ó kéré jù ká fi pa owó wa.
Owó wa.
Torí nígbà míì ọjà yẹn máa ń ṣe ségesège. So èmi fi pé gbogbo producer ló yẹ kó lè lọ sí cinema if you are truly a producer. There are some people that are not producers.
I know, mo máa sọ pé tó bá jẹ́ producer tó dára ẹ lójú, wọ́n fẹ́ lọ, àmọ́ ó dà pé bus stop kan wà ní òkè ń bẹ̀ yẹn.
Owó ni.
Ẹ àwọn tó tún wá lówó tó ń gbìyànjú àti lọ, because ẹ̀yin gan ẹ jáde wá sọ̀rọ̀ pé
So you are talking about the challenges.
The challenges.
Oh, the challenges are máa ìyẹn pọ̀ o. So tó bá yẹ pé the challenges that, no, I thought you were talking about, no.
Tá bá kúrò lórí owó àti àbùṣe ti bùṣe.
Owó Ok, wọ́n tiẹ̀ ti wá rówó, wọ́n ti wá ṣe bá fẹ́mi ṣe rówó ṣe Jayọ̀lá tí mo wá ní tí wọ́n fún mi ní just one week tí wọ́n fi show movie mi, tó dẹ̀ di second week tó dá gbáwó and all of that.
Àti tí wọ́n rówó. Good.
And I want to keep that story for not today but another time. The reason is that ọ̀rọ̀ kò ṣe pọ́nrọ̀ ṣòro sọ, kò dẹ̀ àwọn ọ̀rọ̀ kan wà tẹ́mi máa sọ pé kò ṣe pé bí àmì ò fẹ́ sọ, but mo máa ń wo bó ṣe máa tabá lára àti àjèrò. Mo ti sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé nígbà tí wọ́n bá bàjẹ́ tán, àti wọ́ àtọmọ ẹ, nígbà tẹ́yìn náà bá máa fi débẹ̀, wọ́n ti lo time yẹn, wọ́n dẹ̀ ti lo bẹ̀ tán. Kí ni wọ́n máa dé bá?
Kí la máa dé bá?
Kí la máa dé bá?
Kí la máa dé bá? Ah, ìbéèrè ńlá ni o.
Ah, because táwọn Ògúndé láyé Ògúndé tán bá ti ṣe ah ní rí bá báyìí. Ẹ ti gbàgbé pé even making movies is creating jobs for people. Employment, iṣẹ́ tá à ń ṣe yìí ló ń fi bread and butter sórí tí ló ń jẹ́ kẹ́lòmíì jẹ, ló ń jẹ́ kẹ́lòmíì mu. So nígbà tá a bá ti wá ń bàjẹ́ lọ báyìí, tó ti wá di ipa tí ń kiri ọjà gan ní cinema. Okay, look at Michael Jackson. Michael Jackson have been at the cinema for like 3 months now. Kò sẹ́yìn kankan tó advocate, kò sẹ́yìn kankan tó lọ advertise wọn.
Wọn ò jẹ́ fún
Wọn sọ. There was no preparation, there was no pre-production ariwo. There was, nígbà tó di pé wọ́n ṣe production kan tó ń wà níbi tán ṣe nothing send ẹ̀ síta for people to see, okay, we be coming out this time. Wọ́n kàn ju àwọn documentary yẹn, wọ́n kàn pé for you to know pé nǹkan kan ti ń bọ̀, wọ́n ti ń ṣèpolówó ọjà normal normal. Nígbà tó dẹ̀ dé cinema, kò sí canvasser, Kò sẹ́yìn kankan tó sọ pé ẹ wá wo Michael Jackson, ó dùn o. Kò sí ẹ yí pé àwa ń gbé dánò kiri bíi tèmbémi ṣe ṣe tí mò ń gbé mílíkì kiri. Ìgbà tí ó di pé a máa fẹ́ ta ticket, la máa di pé ẹ bá ti wo, tẹ bá ti ra ticket, ah ok, ẹ gba mílíkì o, kẹ mú mílíkì lọlé tàbí spaghetti o. Ibi tí wọ́n tiẹ̀ ti ń ṣe yẹn tó rò pé ó ń ṣe dáadáa, nígbà táwọn tìkan máa tún dé, ohun tí wọ́n gbé fáwọn èèyàn lọlé ó ju owó ticket lọ. Ticket kẹ̀dẹ̀rẹ́ 12,400 ni.
Wọ́n tún fáwọn èèyàn ní gift tó ju owó ticket.
láwọn in fact, Nígbà tí mo wo pé ah, ẹ má ra mílíkì, ẹ má ra mílíkì mọ́ o, ẹ ṣáàjà mọ́ ẹ jẹ́ Ẹ lọ already àwa nísìnyí ìyá àsín sílímà kankan tó yan àwọn ibì kan wà tètè ẹ̀kan ti ṣó iṣẹ́ mi tó yẹ pé wọ́n ti ẹ̀ ṣú ẹ̀ ń bẹ̀.
Kí la fẹ́ fi kún?
I know that that's why I'm saying that it's a story for another day. Kò ń ṣèsìn torí mo ṣì ń bọ̀ wá sọ gangan. Kò ṣe pé mi ò mọ ohun tó ṣẹlẹ̀, mo dẹ̀ mọ bó ṣe ṣẹlẹ̀, but ó máa ọ̀rọ̀ ló máa ń mú mo kó mo rù wá. So àsìkò yìí kọ́, torí mo ṣì wà ní cinema, a dẹ̀ ṣì ń show, but àwọn nǹkan tá a fẹ́ sọ kò yẹ pé ká lè bàjẹ́, torí ká lè túnṣe.
Ṣì wà cinema.
Tá a bá wá ń gbìyànjú àti túnṣe, àwọn kan ti láwọn ọmọ tó ń bọ̀ wá bójú ẹ̀ jẹ́. Wọ́n á look into your phone, á búya ẹ̀ dànù. Àwọn ọmọ kan alọ́mọ kan gbé mi ṣépè nítorí pé mo ní wípé wípé báwo ni, báwo tí mo kàn complain, èpè ní straight. Ẹ níbo ló wà nígbà tí lágbájá náà sọ ẹ lọ́n ló mú yín ẹ kíní kan kíní kan. So àti láwọn ọmọ tó yẹ pé wọn níbi níran kọlọ́hún, I don't know how it comes, I don't know. You don't you should they don't listen, they don't listen. Kò sí bó ṣe lè dàgbà tó, kò sí bó ṣe lè ṣe tó. Even nǹkan tó ń jà fún, ara wọn ló ń jà fún, because èmi bá jà pé nǹkan kan ṣe báyìí sí mi, ó túmọ̀ sí pé ó lè ṣẹlẹ̀ sí ẹ tàbí ẹ̀gbọ́n ẹ tàbí mummy ẹ. So because I should be in position of your mother or a sister or aunt or ṣẹ́mo or your grandmother, because I'm already a grandmother báyìí. So tí mo bá ń jà sí nǹkan tó jẹ mọ̀ mí pé àǹtí Jayé, orí òtítọ́ náà máa ń sábà dúró sí, ó yẹ kó mọ̀ pé nítorí tiẹ̀ ni. Ó dẹ̀ kúkú wò mí títí, ó dẹ̀ gbé mi ṣépè pé ẹ máa kékù ni. Nígbà tí máa wò ó, péjì ọ̀hún kò ní kò lórúkọ, ló kàn wá bẹ́ẹ̀, kò ní face. Ẹni tó mọ ni náà ló ń ṣe ni.
Ok, ẹni tó mọ ni òun náà ló ń ṣe ni. Ẹ fún wa ní ọ̀rọ̀ 10 tí ó bẹ̀rẹ̀ pẹ̀lú alifábẹ́ẹ̀tì O ní èdè Yorùbá.
Olódo.
Ibi tá a ti mú eré tí parí ọ̀rọ̀, olódò ó ṣe ní.
Olódo.
Ó ṣe ní.
Orí.
Orí, ó ṣe kejì.
Orò.
Orò, ó ṣe kẹta.
Òróró.
Òróró, ó ṣe kẹrin.
Òrombó.
Ó ṣe karùn.
Òró.
Ẹ kúrò.
Ogun.
Ogun, ó ṣe kẹjọ.
Ogun.
Ó ṣe kẹjọ.
Ògún.
Ògún, ó ṣe kẹwàá.
Òṣè.
Ó ṣe bébì. Gbogbo ẹyẹ olólùfẹ́ wa, Jaiye Kuti la gbà lálejò lórí ètò lẹ́ni. A sì ti fọ̀rọ̀ jomi tó rọrọ̀ nípa iṣẹ́, ibi tí wọ́n bá dé àti ibi tí Ọlọ́run mú wọn lọ. Ẹ wá jẹ́ kí n béèrè lọ́wọ́ yín lẹ́nu iṣẹ́ yìí. A mọ̀ pé ó láwọn ọjọ́ tí inú yín dùn, bóyá tí púpọ̀ náà àwọn èèyàn mọ̀, tẹ́ fẹ́ fi àsìkò yìí sọ fún wa pé ẹnu iṣẹ́ yìí ni mo ti rí nǹkan báyìí, rí nǹkan báyìí, rí nǹkan báyìí tó jẹ́ nǹkan tó múnú mi dùn gidi gan pé mo yà sẹ́nu iṣẹ́ yìí.
Ìgbà tí inú mi máa dùn jù nígbà tí, torí mi ò kí ń dájọ́. So ìgbà tí mo bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn face to face, àwọn Òkìkí, Òkìkí ló ṣe continuity gbà yẹn, I think, yes, Òkìkí Afọláyan. So wá ní pé ká máa dájọ́. So ìgbà tó wá gbàjọ kan, ló wá ní pé ilẹ̀ lòun fẹ́ fi rà. Ah, èmi náà wá wò pé èmi náà máa fi tèmi ra lẹ̀ ni o. Tí bá ti gbà, màmá kójọ, màmá lọ fi ra lẹ̀ nǹkan kan. Ìgbà tó yá, mo wo ọjọ́ àjọ náà ò tó nǹkan kan. So ó wá di ìgbà tí mo ṣe Jayéọlá ni mò ń jẹ́, tí pàṣẹ wá ní pé a lè gbé lọ sí London o, a lè gbé lọ sí everywhere nǹkan kan, pẹ̀lú àwọn owó kan tí mo ti kó jọ. I love doing fixed deposit a lot in the bank. Máa like fix owó mi pé kó ṣáà máa wà ń bẹ̀, kí má bàa máa nà, torí mo lójú àánú. Tó bá bá mi sìn tó, in fact, èmi máa ń yáwó fún yàn. Mo bí ò ní o, bó o wá bá mi.
Ṣẹ́yìn jẹ́ òpè ní.
Mo máa ń ṣe o, mo máa ń ṣe o. God sees my heart. Àwọn tó bá dẹ̀ ń gbọ́ mi, wọ́n mọ̀. Mo máa ń ṣe dá, mo máa ń yáwó fi ṣàánú, máa lọ jẹ gbèsè ṣàánú. Ọmọ mi kan, ọmọ mi sọ fún mi, my lawyer, ó ní, "Mommy, you know that is it this money now, shall I go and put it in the bank because I know you will finish it?" Mo ní, "How are you calling me a wasteful person or something?" Ó ní, "Why is it that people come to you? Because they know you cannot say no. So if you don't learn to say no, mommy, you just see that at the end of the day, one day you no have anything o." Mo ní, "But I have something." Well, ó right, kò tún ó right náà, but ṣe rí nígbà míì, àwa kan wà, ànábì ni wá. Tó bá jẹ́ pé ọ̀dọ̀ mi lọ́lọ́run forí ẹ sí, tá a bá ṣe àní sùn. People that are kind, tó jẹ́ pé they are naturally kind, they will die if they don't do it.
Òun ló yẹ pẹ́ lómi, wọ́n máa ń take advantage yẹn, especially for me, I mean, sorry, especially with me. Wọ́n máa ń take advantage yẹn. Kódà èèyàn kan ti send òkú bàbá ẹ̀ rí sí mi, ó ní pé kí n help òun. Mo ní kò sí nǹkan kan lọ́wọ́ mi right now, there's nothing I can do this next. Ìgbà tó máa di jọ́ kẹta, ó kàn send òkú bàbá ẹ̀ sí mi ní àkútúkù bàbá ẹ̀ lọ́nà ọ̀run àbọ̀ lórí burúkú ni daddy ẹ̀ kẹ́. Ṣé ó yẹ pé daddy ẹ̀ yàwó lé daddy ẹ̀ máa kú bó ṣe kú láyé yẹn, ó máa kú lọ́nà yíwọ́ náà wá jẹ́ ìyà kú ni ọmọ ẹ̀ máa fòkú ẹ̀ ráre. Ṣé kò ṣe pé kò fẹ́, ṣé o fẹ́ kí n ṣépè fún daddy ẹ̀ ni? Ó rò pé mo wá tì lọ́jọ́ yẹn ni, kò mọ̀ pé mo serious. Yeah, wọ́n ní ṣé mo number one, mi ò mọ family yín rí. You called me for help and I told you I couldn't, mi ò lè ṣe nígbà yẹn, and who knows bóyá mo sì lè ní lọ́la àbọ̀tò. Ó wá send òkú daddy ẹ pé tẹ́mi owó tí ò jẹ́ kémi send ló jẹ́ kí daddy ẹ kú. Àkútúkù bàbá ẹ lọ́kọ̀ níta fúnra ìfẹ́ daddy ẹ máa jẹ òkú, wọ́n máa jẹ kòló, wọ́n máa jẹ gbogbo nǹkan tí ò dá ní daddy ẹ máa jẹ lọ́rùn ẹ. Kí ni daddy ẹ ń ṣe nígbà tí kí ló dé tí bàbá tiẹ̀ ò tó ẹ, tó yẹ pọ́wọ́ ọmọ bàbá jáde ló ti fẹ́ wá gbowó tó máa fi tọ́jú daddy ẹ? The person that gave you my number, I helped the person. Àsìkò yẹn kò sí ni.
Ó dẹ̀ yẹ kó mọ̀ fún mi.
Ó dẹ̀ yẹ kó mọ̀ fún mi pé kò sí. Ó wá kúkú tún fòkú bàbá ẹ̀ ránṣẹ́. Bàbá ẹ̀ ò bá má polo ṣe ọmọ oṣù àwọn ọmọ bí ìpàdé ọmọ játijàti. Ṣé irú wọn ló yẹ kí bàbá yẹn kàn ṣáà waste life ẹ̀? Irú yìí wọ́n lọ kí wọn kú ewu ọmọ lọ́jọ́ tí wọ́n bí wọ̀. Àdọ́rùn mọ̀tọ́ ni daddy ẹ̀, ó ti sú báyìí sí. Just get your father off my phone. Wọ́n máa mú ẹbí nú. Ẹlòmíì lè send ẹsẹ̀, ó ti dì í. Ẹlòmíì ẹtùmọ̀ lẹ́ni tó lọ sí hospital tó dẹ̀ wẹ̀rẹ̀ wà lórí òun ti fẹ́ kú síbẹ̀, kíní kan ṣẹlẹ́dẹ̀ ń papọ̀. Èèyàn kan ló sọ fún mi pé rọ́ ló pa ọ́, pé mi lẹ́ni kẹta tó máa ṣe bẹ́ẹ̀ fún. Èmi tẹ̀ tiẹ̀ ti mówó lẹ̀. Ìjọ táwọn ìjọ tí DOP bọ́ọ̀ kan láti tó pè mí, mi ò dá lóhùn, mi ò mọ̀ pé sick tó tọ́, because àwọn tó ń parọ́ ti pọ̀ jù.
Pọ̀ jù.
Ìgbà tí máa fi rí i pé kí ló dé tó rù, ó lóun pè yín, mo lè mì láti ó pè mí ó láyé èmi tí kí má lòó máa wọ ọjà fún ẹ, máa sọ hospital tó máa lọ gan. He was actually sick and I didn't know and I didn't help. Now, ìgbà tí mo wá gbọ́ tí Láti ẹnu ìgbà mo rí Latif ni mo wá ní, "Ah, kí ló dé tó rù báyìí? Mi ò tiẹ̀ dá mọ̀ mọ́." Ó lóun sick ni. Mo ní kí ló dé tó pè mí? Ó ní, "Ah ah, àǹtí, mo pè yín, mo fẹ́ pè yín kú." Ah, omi dẹ̀ fẹ́ jábọ́ lójú. Mo ní èmi ó pè èmi, ó ṣọ̀pọ̀ pè mí ṣá. Ó lóun pè yín, ó lóun pè mí. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ni àjọ pè yín ni. Ha, ojú wa tì mí. Mo ní ṣẹ́rí pé èèyàn tí ò lódodo ń sìn, ó ti ba ẹ̀yìn olódodo jẹ́. Ṣé bó yẹ kí ó yẹ, because wọ́n oríṣiríṣi àwọn crew wa tiẹ̀ tí wá sọ di iṣẹ́. Ìyàwó mi bímọ lẹ́nìí, èmi ni màá ṣèkó mọ́. Ìkejì náà tó tún bí, ìkẹta náà tó tún bí. Mo mọ̀ kọ́ tó pé tí mo bá sọ́ọ̀sì, gbogbo ayé máa sọ pé òun lọ̀gá ẹ̀, òun gbogbo sígbà tí ò kì í sick. So bó tó bá ti dé báyìí, màá ló ti dé títí mo fi block ẹ̀. So nígbà tí láti máa fi dé, I'm sure I thought he was lying. Oh, I felt bad. Nísìnyí, what I do, tó bá ti pè mí pé ó sick gangan, mo máa ń try láti confirm. Mi mind láti rán yàn lọ.
At least láti mú òkodo.
Bẹ́ẹ̀ ni, èèyàn tó sọ fún mi pé òun bímọ ńkọ́, tó ní tí ó ní CS, mo lójú ẹ̀ òwú, ó ní CS ni. Àyẹ́ ẹ mo fi gba 50, ó ní CS ni pé kinní kan. Mo níbọ̀ tó yẹ kí a lè rí wípé olóyún.
Wà Nígbà àti lọ àti dé.
Àtijáyé ṣẹ̀ṣẹ̀ dé ilé ayé ni gbogbo ẹ ti change sí oní tọ́lò mi ti ẹ̀ believe, because I was just happy that finally at 40 something you have a child.
Ó tún wá jẹ́rọ.
Irọ́ ni. Ah, àlàyé.
DJ YK.
Ó múlẹ̀ ni, ó tún gbọ́ ọmọ dání fún mi wò. Ah, baby yín rèé o. Bẹ́ẹ̀ ni, mo san owó, mo san 50,000 owó ọmọ. So òun ló fà á tó jẹ́ pé àtìgbà yẹn mo kàn make up mind mi, I will save some money, I will put some money together. Gbogbo owó tí mo rí nígbà tí mo lọ ṣe àwọn outside tour for my movie, I put everything together. Ìgbà tó bá fi dé iye kan, mo kàn lọ kó sórí ilẹ̀ ni, because real estate is something that doesn't die.
Lóòótọ́ ni.
Àwọn ọmọ tó bí àbá, ọmọ ọmọ àbá, ọmọ ọmọ àbá, kò sẹ́ni máa yọlẹ̀ lọ, as long as you have the right document and all of that.
Ó wà bankable.
Ọmọ ilé ìlédè kó sọbẹ̀ di bank, o tún lè kú kọ́ ọmọ tí o tún kó sọbẹ̀ di anything, ilé lè sọ di school, so ó máa wà títí títí láéláé ni.
Ṣé nǹkan tẹ wá fowó yín ṣe ń sìn nìyẹn?
Nǹkan tí mo wá fowó mi ṣe nìyẹn, òun ni Terra Hive Properties Limited.
Limited. Torí mo fẹ́ béèrè pé tó bá yẹ pé acting ò tiẹ̀ wá work out, kí ni iṣẹ́ tẹ́ ẹ̀ bá máa ṣe?
Ìmọ̀ lọ talẹ̀ ni o.
But you are a fashionista. Ẹ rò rí.
Yeah, I know I can't do things like máa fashion yẹn tọrọ tọ́ ni. Honestly, kò sí nǹkan tí mo tà mí tí mo ta gold tí mo tún fún yàn. Wọ́n ń bọ lọ́rùn mi. Mo fọlọ́run ṣẹlẹ́rìí. Àwọn gbaṣọ lọ́rùn mi o, àwọn kúkú ń gbọ́. Àgàgà ní location. Ah, aṣọ fine.
Eléyìí tẹ̀wọ̀ ìgàn òun mi kí n gbà.
Ah, If you want it, I will give you, because ayé ni mo lè má wọ̀ mọ́.
Èmi gan máa wọ̀ wá sórí ṣòlò yìí mọ́mọ́, máa dẹ̀ jẹ́ kọ́ mọ̀ pé Mo jogún o.
That's it. That is the gospel truth, because mo like aṣọ. I love fashion, just like my father.
Èèyàn kíkì òkè wa ni àwọn ọ̀gá mọ̀.
Èrò tó àtàwọn tó máa ń ta, everybody ló máa fẹ́ kí n wọṣọ àwọn ìmí wà tó yẹ pé tí n bá lọ ra aṣọ wọn, gbowó aṣọ, just because they know I would rep them properly and all of that, so.
Ó dà, ẹ wá jẹ́ kí n béèrè lákòótán. Nollywood, a rí i pé rivalry wà ń bẹ̀, ọ̀tẹ̀ wà ń bẹ̀, ìjẹra ẹni lẹ́sẹ̀, betrayal oríṣiríṣi, àti àwọn politics, òṣèlú ọ̀jẹ̀lú ọ̀jẹ̀ra wa tó wà nínú ẹ̀. Ẹ jẹ́ kí n béèrè pé kí ni biggest misconception táwọn èèyàn ní nípa industry relationship? Are these claims, are they often true that we see, or it's just ẹ má dá wọn lóhùn, kàn sọ tiwọn ni?
They are not often true. Some of them can, yeah, partially shall be true. Kò síbi tí ṣe ò sí. Bá a ṣe láwọn tó dáa náà la láwọn tí ò dáa. Oníkálukú ń forí ara ẹ̀ pamọ́ ni. A lot of things ló yẹ kí wọ́n ní pé ìkùnà ọ̀rọ̀ máa ń gbé fágbà bí wọ́n ṣe máa ń sọ. There are things we cannot just say or drop it. Òtítọ́ ni o, ṣùgbọ́n tá a bá jùlẹ̀ gbì báyìí, ah, nǹkan á bàjẹ́ o. Àwọn nǹkan kan lè lọ ta bá àwọn nǹkan kan tí ò yẹ kó ta bá. Kò síbi tí ò sọ́tẹ̀, kò síbi tí ò sí jẹ̀ǹbẹ̀lẹ́kú, kò síbi tí ò sówú jíjẹ, kò síbi tí ò sí ìbára ẹni láyé jẹ́. Ẹ rí wípé tí nǹkan bá ṣẹlẹ̀, for instance, nígbà tí mo kígbe, ah, wọ́n yọ kinní kan, wọ́n yọ mí kò ní a lot of cinemas, wọ́n yọ a lot of cinemas, my movie, wọ́n yọ my movie out of a lot of cinemas, kinní kan kinní kan. There is, mi ò rí actor kankan tó débẹ̀, not one, tó tiẹ̀ ní pé kóun support me, even with the fact that we are all going through the same thing. Ẹ ti get, kò sí ẹni tó máa support ẹ. Tó bá yẹ pé mo celebrate birthday mi jọ́ kejì, wọ́n máa kí mi happy birthday. I've stopped saying happy birthday to people because I don't want anybody to greet me on my birthday. Please don't. Why? Kí ni? Why? Ń bọ́ ló wà láyé mi gangan? Ó ti di pé tá bá ti sórí, tó bá ti níyàn bí ọ̀rẹ́, bí àbúrò, tàbí tó bá ti di pé ẹ ti ń ṣọ́ra yín, ẹ ti ń pẹ́ ọ̀rọ̀ sọ fúnra yín, ọ̀rọ̀ inú yẹn ò jọra wọn mọ́ nìyẹn, because ọ̀rẹ́ ló lè ké. Tèmi àti ẹ bá kura wọ́n yẹ ká lè gist. Tó bá ti di pé ọ̀rẹ́ mi ò wá gist pẹ̀lú mi mọ́, ọ̀rẹ́ ló ní èké, ọ̀rẹ́ ló ṣèké jù láyé, because àwa la máa ní àwọn rárá lé ẹ̀ bàtà yẹn lágbára. That is friendship. It makes them happy, it makes them go on, because people will talk about them too. Ọ̀rẹ́ ló lè ké. But tó ti bá di wípé o ní rí, not one actor will come on board.
Gbẹ̀yìn gan wọ́n lẹ́ta sáwọn èèyàn tó sọ pé àjọṣepọ̀ wa ó ti bàjẹ́ o.
Ó ti bàjẹ́, ó ti fẹ́ bàjẹ́, àjọṣepọ̀ wa ti fẹ́ bàjẹ́. Because we are all together.
Wọ́n lè yàn
If we are together, we are doing something. Àjọṣepọ̀ yẹn ti bàjẹ́, kò bàjẹ́ ni. Oníkálukú act ni, kọ́níkálukú máa act ni jò. Oníkálukú mọbi tó ti ń jó òun lábẹ́ aṣọ, because everybody is just acting like it's okay. How is it okay? You don't know how much you have to make in cinema for you to make it alright. So don't worry, go on, go on. Àjọ wà lẹ́nu ẹni, ìyá yẹn jọ máa jẹ gbogbo wa ni if we cannot come together and speak as one voice. That is for my own industry. Ó wà bẹ́ẹ̀ náà ní politics, ó wà ní doctor, hospital, schools. So gbogbo yẹn, àwọn àjàmbákú, àwọn orí gbogbo wà yẹn wà everywhere. But nítorí pàwọ́ àlàyé ń wò ló ṣe yẹ ká àìṣe àyíkíní kan àwòkọ́ṣe wa kó yàtọ̀. But unfortunately, it's just a no. Ó máa ń dùn mí. Ẹ rí pé ńgbà táwọn a lot of things lèmi máa ń jáde, tí bá fẹ́ sọ̀rọ̀, máa ṣàyà gbangba tán ni. Mo mọ̀ pé wọ́n máa bú mi, wọ́n máa lálì mi, but someone somewhere would say lóòótọ́ ló sọ. Àṣà ni máa wo kí gbogbo wa kó bàjẹ́ mọ́. Kì í ṣe politics. Mo ní mo máa wo politics nísìn. So who is going to be correcting things? Because ó ń bàjẹ́, ẹni tó lè wojú yín sọ pé báyìí báyìí báyìí, kankan ò sí mọ́.
Ṣé nínú industry tẹ́ sọ pé wọ́n máa ń ṣoògùn yìí?
Ṣé ni no, nígbà yẹn mo rò pé.
Wọn kì í ṣoògùn mọ́ báyìí.
No, mi ò mọ̀ pọ́n ṣoògùn náà gbà yẹn. Àwọn èèyàn sọ pé ni o. Wọ́n sọ pé, ah, ológun làwọn Yorùbá film, kìíní kan kìíní kan. Mo ní so, but láti gbà tèmi ti wọ̀ bẹ̀, kò sẹ́yìn kankan tí mo rí tó ṣoògùn o níwájú Ọlọ́run àtèèyàn, no.
Wọn ò wíìvù ẹ̀ báyìí wájú yín?
No, níwájú ọmọ Ọlọ́run kò sí bíbá o. Mi ní rí.
Ká má rí.
Bá kàn wí, kàn wí lásán ni o. Mi ní rí. Tí mo bá ń bọ̀ gan, ẹ̀rù gbúdọ̀ gbà ẹ́ o. Mi ò mọ ibi tó ti ń rí o. Wọ́n ní pé táwọn actors kan tó bá ti ṣe nǹkan sójú, tó bá ti wá pẹ̀lú, ẹ̀rù máa bà ẹ́. Ah, mi ò rẹ́ni tí mi lè wojú ẹ̀, kò sí. Tí Jésù bá dé, àjọ máa jókòó sọ ni.
Tó gbogbo àwọn nǹkan tí wọ́n máa ń sọ, tó máa ń sọ yẹn, mi ò rí. As a matter of fact, no, you can do other things, kẹ bara yín jẹ́, kẹ sọ̀rọ̀ burúkú lẹ́yìn kan ba irú ìtàn ṣe fún mi lẹ́nu lẹ́nu yìí. Mo sọ pé ọ̀rọ̀ tí tó sọ nípa sinimá èyí tó ń ṣe fún mi lọ́wọ́ yìí, wọ́n dáná sí di mi ni. Èmi náà dẹ̀ ti mọ̀ pé wèrè ni wọ́n. Mo wá mú, èmi ti ṣe àwọn nǹkan kan, mo wá kó sídìí.
Ẹ ti pàdé.
So àwọn tí ń dáná sí lójú ara wọn, èmi ti pàdé ẹ̀, èmi ti pàdé ẹ̀. So kájọ wà ń bẹ̀.
Àwọn olólùfẹ́ yín kan fẹ́ mọ̀ pé wọ́n ní nígbà kan yẹn àti bestie yín ẹja, ṣé lóòótọ́ ni?
Èmi àti Bímbọ́? Ọlọ́run má járe o.
Aha. Ṣe ti gbọ́ bẹ́yẹn?
Ta ló sọ? Ta ní wí?
Comment section náà láti bá pàdé pé ah, she and her friend, they fought, they were not doing together, bóyá torí wọn ò rí yín jọ post àbí mi mọ̀.
Actually, ọ̀rẹ́ mi àti Bímbọ́ ò ṣe ọ̀rẹ́ ojú ayé. We are actually friends for our children, you understand? Because ẹ bá pera yín lọ́rẹ̀ẹ́, ṣé gbogbo rọ̀nà ọ̀nà yìí la fẹ́ máa kóra wa sí sọ̀rọ̀ tí máa ní kí bẹ̀rẹ̀ kí Bímbọ́ máa celebrate mi, àwọn kan náà tán jọ̀rẹ́ Bímbọ́ á máa dàbí pé àkílódé tó gbé sórí àwọn tó jọ̀rẹ́ ti tèmi tó ń ṣe yọ̀ǹda. So aláti ṣe ní ìwọ̀ntún ìwọ̀nsì, like that. But Bímbọ́ ò lẹ́nu ìjà, èmi tiẹ̀ like wàhálà.
Jagaban.
Tí n bá bẹ̀rẹ̀, jáyé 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 jáyé, títọ́ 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 ní òkè, mo ti gbọ́, torí èmi máa da gbogbo ẹ̀ kúkú bá lójú jẹ́ ni.
Ẹ jẹ́ àdá owó ká tún ṣá.
Ìjọ Pati ìdè ikú kọ̀ ìyá títa ni mo ti sọ ẹ jọ ṣé bọ́ọ̀sì bẹ́ẹ̀ sí mi wà lókè, èmi mò ń pariwo sàlẹ̀ ojú dẹ̀ ń ti Bímbọ́ lókè. Ó ní, "Ah, Jayé ti dé." Jẹ́ni, ah, mo sọ pé ẹjọ́ mo ní Bímbọ́ jọ́ kan sí bẹ́ẹ̀ làwọn onílù tẹ̀lé mi ni mo ṣe bá. Ah, ó wò pé irú ayé wo ló wá iná nífàyè mi lẹ̀ bó ṣe bọ́lá ń ṣe dá mi, you understand? So that is me. So báwo kò ṣe alágbàjá, we don't fight, she's sweet.
Ṣe ti gbọ́? Torí ẹ̀yin ti comment section tẹ̀ ní wọ́n jà ní ẹ rí wọn papọ̀, wọ́n ti ṣàlàyé ibẹ̀ yẹn. Lákòótán, lẹ́yìn Jaiye Jaiyeọlá the anniversary, kí là ń retí? Ṣẹ̀ṣẹ̀ padà bọ̀ sinimá?
Bẹ́ẹ̀ ni, mo ń bọ̀ ẹ́, ó máa padà bọ̀ tẹ́sí bá ti dá ní ẹ ó parí o.
Tẹ́sí bá ti dá ni.
Ẹ a máa tún kú ní, because mo ti mọ gùn, mo ti mọ gùn báyìí.
Ẹ ti mojú ẹ̀.
Mo ti mojú ẹ̀ sí, mo ti mọ bí tẹ́yàn kẹ́sẹ̀ sí, mo ti mọ kútùpà kútùpà ẹ̀. Máa ń bọ̀ báyìí pẹ̀lú bínú ni, because ìkíní ti kẹ́bẹ̀, èkejì ti kẹ́bẹ̀, ẹlẹ́ẹ̀kẹta, when you see me, Ah, bẹ́ẹ̀ ni o, èrè la fún wèrè báyìí.
Wèrè.
Ìyẹn tí ó dẹ̀ ń bọ̀ yẹn, agbára Ọlọ́run á fún wa ṣe.
Àmín.
A ní fi wèrè pàápàá wèrè, a máa ṣe normal, ó máa lọ normal, but I ti understand, because bó ṣe ń kọ́ṣẹ́ sí náà la ṣe mọ̀ sí àti mọ̀ dáadáa. By that time, gbogbo àwọn tí ò jẹ́ kó rójú kó ráyè, Ọlọ́run á ti mú wọn kúrò lọ́nà. Gbogbo àwọn tí ò fẹ́ kí cinema industry wa kó gún régé, kó dáa, Ọlọ́run Elédùmarè àṣẹ wọn mọ́ṣẹ́, torí kó lè dá la wà fún o. Ọlọ́run á gbà fún wa.
Lọ́la aula.
Wọlá kúátà Jésù Olúwa wa.
ìlàbílà ìlíàsí. Àmín. Eriwo.
Yà olódo.
Kà ṣe ní mẹ́ta lọ. Ẹ ṣáà ṣì máa tẹ poster. Ṣé House of Assembly lẹ ti máa bẹ̀rẹ̀ ni àbí?
Ṣé èlé mo máa, I'm going into politics o.
Òun náà ni mo ṣe ń bèrè.
Mi tí mo yẹ tí mo fẹ́ jẹ́ ń bẹ̀, mo máa wá bó ṣe máa fún mi lóye kan, especially in the area of motherhood, Women affairs or something.
Women affairs.
They have to.
Youth employment.
And because Yes, let's talk. Àwọn ọmọ wa ti sọnù. Àwọn ọmọ tó wo Pastor Adébóyè tán ní tán dẹ̀ gbèsè pè ìkan wò mí títí tí mo lọ, ọmọ yẹn ò lè ju 18 years lọ, tó ní pé kí ló sọ, tó ní pé ó dà ìpẹ́ ti ya wèrè. Ọlọ́run, àwọn ọmọ yẹn wọ́n ń wò, wọ́n ń wò, wọ́n máa gbé sí ẹ lójú gangan.
But where did the deficit come from? Is it not from parents? Ṣé kò ṣàwọn
It is, yeah, it is from home, but ọ̀tọ̀ọ̀tọ̀ la bá ṣe bímọ, ọ̀tọ̀ọ̀tọ̀ la ṣe bímọ. Mo ṣe sọ fún Máyọ̀wá pé jọ jánu mi, má jẹ́ kí n ṣe ọmọ ọlọ́mọ níṣekúṣe, má fẹ́ wèrè wálé o, toró máa mọ̀ pé wèrè nìyá ẹ o. So jọ, torí ọlọ́mi náà mú mọ́ra ni o. Tó bá dé, tó bá lòun wèrè, máa pè yá ẹ̀ ní 7 days mo fún yín, ẹ tètè wá mọ́mọ́ yín o, ẹ̀ ní fojú sunkún ọmọ o. Mi ò sọ pé bẹ́ẹ̀ ni. Ah, jọ, torí má fẹ́ wèrè o, because ó máa mọ̀ pé wèrè wà ńlẹ̀, because mi ò ní tọ́mọ láti kékeré títí dàgbà. Mo tún wá tọmọ òun tó ń yàn ó yanjú, ó dẹ̀ wá rí olóòfẹ́fẹ́ lọ́kọ, torí owó àwọn hard working men ní bí àwọn bíi bricklayer tó ń gbé àwọn hard working men, àwọn tó ń kó sìmẹ́ǹtì tó ń gbé láti inú trailer, ó hard working men ó ò fẹ́. Ètè mi, hard working lọ́ọ̀yà, hard working ló wá ń fẹ́. Tó bá fẹ́, be a good girl. Honestly, I'll be your mother. Mo máa ń sọ, tọ́lọ́run bá fún ọmọ mi náà ìyàwó tó dáa, I'll be her mother. But tó bá lọ rò pé, ah, náà jọ náà ṣàánú mi, náà bẹ́ lọ́hùn, mi ò mọ bó ṣe lè kọ́ ló ṣáà ń bẹ lọ́hùn ṣá.
Àti lóbìnrin àti lọ́kùnrin.
Àti lóbìnrin àti lọ́kùnrin ni. Mo dẹ̀ sọ fún ọmọ mi obìnrin náà, be careful ibi tó ń lọ, be careful. Ẹ̀yàn bá fẹ́ lọ lé ọkọ̀ wọ́n náà rí ti bàbá ẹ̀. There are many things tóun náà ti fojú ara ẹ̀ rí bó ṣe ń lọ. "Mommy, why you not talking?" We don't talk.
That's in a situation like this, you keep quiet. No, I can't take it, you will take it. Tó bá fẹ́ pẹ́ mbẹ̀, òun ló ṣe jẹ́ kí n rí yín tọ́tẹ̀ fi ṣoríire. So ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Kò sí àwọn tó bí wọn ò ní respect. Àwọn tó bí wọn, there are no manners anymore, and then they call themselves the Gen Z. Gen Z does not mean you have to be disrespectful. Kí ló ṣẹlẹ̀ sí káàárọ̀ òjíire? Ṣé bá ń fẹsẹ̀ méjèèjì kíyàwó ẹlẹ́lòmíì máa walk away ni? Eh? Àwọn ìyá náà, I don't know, mi mọ nǹkan tó ṣẹlẹ̀.
Bóyá àwọn ìyá tí àwọn ọmọ ti ń fún ní nǹkan.
I don't understand, because tá a bá tọ́ àwọn ọmọ yìí, àwọn lọ́la o. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn tó bí wa máa ń hope lórí wa ni wípé no, tó bá ti dá fọ́mọ mi, ó ti dá fẹ́mi náà nìyẹn. Àmọ́ àwọn ìyá yẹn, àwọn bàbá àgbà yẹn, wọ́n ń dúró wípé ká ṣe rere. Tá a bá ti ṣe rere, ó ṣú ọ̀wọ́ kọ̀ mọ́ ni, automatically wọ́n kọ̀ mọ́ ni. But nísìn, wọ́n dúró kó kú at 50.
Ká lè wá.
Bẹ́ẹ̀ ni o, because o ti ń pẹ́ jù wọ́n lè, because wọ́n fẹ́ jayé. Kọ́lọ́run kó. So we need an advocate for that, that will talk about it. Tá a bá dá ire wà ń bẹ̀, ikọ̀ yòókù ni ò láǹfààní. You know what does it take you to just say good morning, okay, goodbye, or just be good?
Morning, ma. Good morning, sir.
It doesn't take anything to be good. It takes too much for you to be bad. It doesn't take anything to be good, man.
Tọ́, ok, a ti rí i pé ẹ fi ìtìpó ẹ ajá fún obìnrin, ajìjàngbara fún ẹ̀tọ́ ọmọ obìnrin.
Àwọn ọmọ àti àwọn ọmọ wa.
Àti gbogbo àwọn ọmọ wa.
Àwọn ọmọ wa gbúdọ̀ ṣoríire lójú ẹ̀mí wa.
Ẹ jọ, ẹ̀yin tẹ́ wà in power, tẹ́ bá ń rò pé ẹ ń wá women affairs, commissioner for women affairs, ìkan ló jókòó yìí.
Mo jókòó, mo ń wá orí tí ìrẹ́ni máa fún mi bọ̀, tó bá lè fún mi, màá gbà á, màá gbà á, màá jẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe káàkiri.
Candidate wa ni.
A mọ̀ pé òtítọ́ korò, bọ̀tẹ́já sọ.
Ẹja bá a wí, à lọ bá a wí náà tọ́, torí ká lè máa lọ ká wí, ká má bàa ẹ ti gẹ̀ẹ́tì.
Ah, Ká má bàa pa ẹ́.
Ká má bàa pa ẹ́, make we come dey go. Láti ọ̀dọ̀ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ AK Media Concept tí wọ́n ṣe agbátẹrù àtúnígbọ̀wọ́ ètò Oyinmomo, nígbà tán máa pè mí, mo tiẹ̀ ní ọ̀rọ̀ yẹn tóbi lọ̀gá mi bá ní à, Àǹtí Jaiye ló ń bọ̀ o, ẹ̀bùn wa yìí kéré. Àmú ní Àǹtí Jaiye, she has too much love to go round. Ìfẹ́ náà ló máa fi bá wa gbà. Ṣé mo parọ́?
Òótọ́ ni.
I know my baby girl.
Èmi ò tẹ̀ mọ̀ pé máa fún mi ní ìkọ̀kọ̀. Mo ṣáà ń dúró kẹ́ ẹ ṣe tán, kẹ́ ẹ rojọ́ ìtọ́, kémi máa bá tèmi lọ. Ah, ẹ ṣé o, Oyinmomo, thank you so much. Ibẹ̀ náà láti bẹ̀rẹ̀. Ṣe mọ̀ pé face to face Ọ̀gá náà, apart from face to face, there's another program náà.
Face to face.
Mo rántí ìgbà tí a bẹ̀rẹ̀ díẹ̀ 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 níbí náà ni, torí ọ̀gá wa Benson, bàbá Mr Benson, àwọn náà ni wọ́n ṣe face to face, Family Ties. It gave a lot of people opportunities to showcase their talent. Kọ́lọ́run kó túbọ̀ bá wa bu omi rìn wọ́n níbi tí wọ́n wà dáadáa, kí wọ́n máa ṣe. So I'm very grateful for this and I'm very grateful pé ẹ gbàgbé wa. Ṣe wá rí pé àwọn tipẹ́tipẹ́ lágbọ́rọ̀ Ọlọ́run ò ní gbàgbé yín.
Àmín.
Iléeṣẹ́ wa ò ní jóná o, torí àjọ nínà ní kò ní jóná o.
Àjọ nínú Àmín,
Nàìjíríà tá a dẹ̀ ń fi gbogbo tá à ń sọ̀rọ̀ iná kò ní bàjẹ́ o.
Àmín.
Mo máa ń gbàdúrà pé kò síbi tá a fẹ́ lọ, kò síbi tá a fẹ́ dé sí. Èmi ò lè ṣiṣẹ́ ìlú òyìnbó. Nàìjíríà yìí, tọ́lọ́run bá ṣe é tó bá dára la máa mọ tá à ń sọ. A lot of people want to come home. Inú ó ti rẹ̀ wọ́n, ó ti sú wọn, ẹ̀rù kàn ń bà wọ́n lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Ọlọ́run á jẹ́ kí Nàìjíríà dáa.
Bí ẹbẹ̀ dẹ̀ ṣe ti fira yín lẹ̀ pé ẹ máa jẹ́ voice, ẹ máa jẹ́ ohùn fún àwọn tí yóò ní ohùn ibi tó bá yẹ kẹ́ ti bá wa jà fún ohun nǹkan tó tọ́ fún àwọn mẹ̀kúnnù tí ẹ dẹ̀ ẹ kúnnu níbẹ̀.
Ohùn.
Ọlọ́run àtúnṣe yín náà ṣe.
Àgbọ́dọ̀ kúnnú, because ẹ jẹ́ láwọn tó wà lókè yẹn, wọn ò mọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nísàlẹ̀. Nígbà míì, a ní ìdààmú tó wà nísàlẹ̀ láti jẹ́ kán mọ̀ pé báyìí ló ń lọ o, báyìí ló ń lọ.
Ṣé ẹ gbọ́?
I just want to come out for the mothers, children, anything that has to
For our well-being and our welfare. Thank you. We will await you in office and be sure pé èmi tẹ́ bá sọ pé ẹ̀wẹ̀ yín yẹn sọ pé Dámilọ́lá Bánirẹ́ wà ń bẹ̀.
Yes.
Mi many other person kí gbogbo yín lọ tó o àti mọ̀bí tó ní kálukú wá.
Ìwọ ló kọ́kọ́ gbọ́ báyìí.
Èmi ló kọ́kọ́ gbọ́ o. So bí mo wà lẹ́yìn wọn báyìí, èmi máa ṣe manager, èmi máa forúkọ yín tó kù lẹ̀ because ẹ máa wọlé wá bá wa ni. Láti ọ̀dọ̀ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ wa, fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín pé wáyè nínú àìráyè yín. Ẹ ó ti tó bí ọdún mélòó kan tá a ti ń wá yín. Léni lọ́lọ́run fún wa ní ààyè, ọ̀rọ̀ wà léni, àyè náà dẹ̀ wà. Iṣẹ́ yín ò ní dìṣẹ́, àwọn ọmọ yín wá yàn wá yanjú.
Àmín.
Ẹ ní fi iṣẹ́ yìí, ẹ ní fi pàtó burúkú lágbára Ọlọ́run.
Àmín o, Jésù.
Gbogbo àwọn ojú tó dẹ̀ ń wò wá, àwa tá a jẹ́ abiyamọ, mọ́mì ti sọ̀rọ̀ púpọ̀ nípa pé bá a ṣe máa tọ́ àwọn ọmọ wa. Lóòótọ́, nígbà míì ẹrù èèyàn méjì lè di tẹyọ kan bọ ìwọ ẹyọ kan náà, gbìyànjú, gbìyànjú sáapá ẹ kán má bàa fi padà bú ẹ náà, nítorí àwọn tó sọ èèyàn méjì tẹyọ kan yẹn náà ló máa ní ó tán ìgbà tó mọ̀ pé ò lè ṣe é. Kí ló dé? Ah, àwọn èèyàn ò dáa.
Cha-cha-cha-cha, àwọn èèyàn dá. Àmọ́ ní gbogbo ibi tí a bá wà, ní gbogbo nǹkan tó bá kọ́gùn sí wa, ẹ jẹ́ ká máa gbàdúrà, ká dẹ̀ fi gbogbo nǹkan lé Ọlọ́run lọ́wọ́. Orúkọ tèmi Oyèpàdé Olúwadámilọ́lá Ọmọbánirẹ́, gẹ́gẹ́ bí atọ́kùn ètò Oyinmọmọ. Mo fi eléyìí dágbére fún wa wípé a ní dágbére lékú lọ́wọ́, a sì ní dágbére lé àìsàn lọ́wọ́. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, ẹ jẹ́ ká tọ́jú ìwà wa, torí ìwà òun ní ẹ̀sìn. Ó dìgbà.